Mọ́mí, ó mà pọ̀ gan mà ní. Ayin jẹ fún yín ni.
Gbogbo ẹ.
Ẹgbẹ́
Màámi, ẹ jẹ́ kí n bá wọn fi sí. Ìyá yín Àìṣà sọ wípé ẹ̀yin obìnrin mùsùlùmí, pé ajá àti dọ́ńkì, ẹ̀yin àti mùsùlùmí àtajá àti dọ́ńkì, pé ẹgbẹ́ ni gbogbo yín.
Ẹgbọ́n sókè mà.
Ta ni?
Ìyá yín Àìṣà àwọn ìyá wa, ìyá mùsùlùmí Àìṣà sọ pé àwọn mùsùlùmí obìnrin.
Mọ́mọ́dù ló béèrè. Mọ́mọ́dù ló Àìsà béèrè lọ́wọ́ Mọ́mọ́dù ni.
Abájọ táwọn Haúsá máa ń dó màálùú.
Ẹ ti gbà á, ẹ bá wa sọ fáwọn èèyàn kan mọ̀ jẹ́ mọ́.
Ọ̀rọ̀ yẹn ti yé yín báyìí.
Ìyá mi, ẹ hold on. Màmá, ó wà nínú ìwé wọn pé tó bá ti bá wọn sùn bẹ́ẹ̀ yẹn, kó má tà sí ìlú wọn tó ìlú tó súnmọ́ wọn tàbí ìlú tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, kán tà á sí jìnnàjìnnà, kán dẹ̀ má jẹ nínú ẹ̀.
Mi ò kí ń jẹ màálùú.
Ẹ bá wa sọ fáwọn èèyàn kán má jẹ mọ́ o, ànábì Muhammad ní kán mọ̀ ṣe bẹ́ẹ̀.
Èmi ń jẹ́. Èmi máa pariwo fún wọn lẹ́kọ̀ọ́.
Mọ́mọ́dù jalè o, ó jí pátá gbé o.
Mm, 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 mm,
Òun àtàlà tó pàdé àkùkọ wọn jí ràkúnmí.
Mọ́mí, iṣẹ́ ti rí lẹ́nu ijọ́ mẹ́ta yìí táwọn àáfàá ń gbá àwọn ọmọ ọdún 13 sùn lẹ́yìn mọ́ṣáláṣí.
mm, mm. Ọdún 6.
Ẹ sọ fáwọn èèyàn kán má káwọn ọmọ wọn lọ́lé kéwú mọ́.
Kùránì kíkà.
Wọ́n ń báyé wọn jẹ́ ń bẹ̀ ní kí ló ń fi sátífíkẹ́ẹ̀tì yẹn ṣe tán bá jáde nílé kéwú?
Mm. Ẹdú ẹdú ẹni sùúrù.
Wọn ò jèrè àwọn ọmọ ẹ wò, tán bá káwọn ọmọ lọ́lé kéwú, wọn ò ní jẹ́ kán jèrè àwọn ọmọ
Ṣé wọ́n máa ń fi sátífíkẹ́tì yẹn ṣiṣẹ́ ni?
Wọ́n fi kírun sókun lára.
wọn.
Ṣé wọ́n máa fi sátífíkẹ́tì yẹn wọ́n máa fi ń ṣiṣẹ́ tó wá kéwú tán ni?
Wọ́n fi ń ṣiṣẹ́, wọ́n fi ń gbà
Wọ́n fi
Wọ́n máa fi ń kírun sókù lára, wọ́n máa fi ń kírun sókù
àwọn
Mm?
lára.
Àwọn bàbá
Wọ́n dẹ̀ fi sọ
Ẹ ẹ ẹ mọ̀ wọn tó máa ń tí òkú bá kú tó máa ń gbé òkú yẹn.
mi dá yín lóhùn.
Èkó nǹkan tí iṣẹ́ àáfàá jẹ́ nìyẹn.
Mm.
Téèyàn bá ti kú, wọ́n á lọ bẹ̀, wọ́n á pọ̀, wọ́n á wọṣọ.
Ọ̀ ọ̀
Iṣẹ́ tó ń ṣe nìyẹn.
akéwù tọrọ jẹ.
ọ̀.
Ìta fún màmá lálẹ́ iná ti tó.
Ìyá wa, nǹkan tá à ń sọ fún yín yìí, tó bá èyí tí ò bá yé yín bẹ́ẹ̀, a máa fún yín ní evidence nínú Quran àbádìs wọn.
Ah, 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 tí n bá dé kò, tí n bá dé kò ni o, mo máa gbé wọn tì yín ni o.
Ẹ lè ra speaker, ẹ lè ra speaker, àwọn Bluetooth speaker yẹn.
Táwọn èèyàn máa gbọ́ tẹ bá ti jókòó síwájú tá ń rọ̀lẹ́.
Ah, nǹkan tí máa ṣe ní o. Ah, ah, màá rà bọ̀ láti London. Ẹ́ ẹ́ ẹ́
So kò sí àdúrà nínú Kùránì o. Gbogbo àwọn àfáà tẹ máa ń pè kán wá ṣàdúrà bẹ́ẹ̀ ti wà ní London, tẹ bá délé ìsìn, ẹ ti pe àfáà yìí kẹ́kọ̀ọ́ wá bá yín ṣàdúrà.
ẹ́ hmm,
Irọ́ ní pa fún yín. Kò sí àdúrà kankan nínú Kùránì.
No, bàbá mi Àkànbí kọ́ pé àṣẹ rí màmá mi, tẹ́ bá ti dé, ẹ má ìjẹ́ kán mọ̀ pé ẹ ti mọ anything. Tó bá ti wá ṣe àdúrà fún yín, ẹni pé Yorùbá, ẹni pé Kùránì Yorùbá lẹ fẹ́.
ẹ́
Ẹ má jẹ́ kán ka Lárúbáwá fún yín, ẹ sọ fún wọn pé gbogbo ohun tó bá ti máa kà fún yín, kán máa kà ní èdè Yorùbá.
wọ́n bọ̀ ṣàdúrà fún mi.
Ẹ má jẹ́ kán, ṣé ó yé yín?
Ọkùn wọn fún yín ní fáàsì Kùránì tó bá ń fi ṣàdúrà fún yín, kẹ́ ẹ kà á fúnra yín.
Ẹ máa kà á fúnra yín tán bá ṣe ń kà á.
Ẹ rí i pé kèsì ń bẹ́ẹ̀ kẹ́ sáámi sí.
No, èmi máa pè yín. No, máa pè wọlé.
Àsongoyè.
Wọ́n ti bà ayé èèyàn jẹ́, wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ gan. Àwa náà mọ̀ pé nǹkan tá à ń ṣe yìí kò easy, I understand. Ó dàbí pé kí olóńgbò kan fẹ́ bá tiger jà ni, but we have to do it, we have to do it with reason.
I know, I know, I know, I know. Bí ẹni tó gbàjẹ́ lọ́wọ́ lẹ́nu àwọn àfáà yẹn níṣẹ́ mọ̀ ni.
Àwọn náà balẹ̀ Yorùbá jẹ́ náà. Wọ́n bá àwọn babaláwo lórúkọ jẹ́, wọ́n pè wọ́n lórúkọ tán jẹ́.
Mm,
Tí wọ́n bá àwọn bàbá wa lórúkọ jẹ́, wọ́n pè wọ́n lórúkọ tán jẹ́, wọ́n gbogbo àwọn irúnmọlẹ̀ wa, wọ́n bá wọn lórúkọ jẹ́, wọ́n sọ wọ́n lórúkọ tán jẹ́.
mm, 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 mm. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni.
Gbogbo ìwà tán wá fi ń ròyìn àwọn bàbá wa,
Ìgbà téèyàn kì í ṣọmọ àlè Yorùbá, mo ń ṣọmọ àlè Yorùbá.
gbogbo ìwà ẹni Mọ́mọ́dù, gbogbo ìwà burúkú. Kódà ó wà nínú Kùránì pé mùsùlùmí lè jẹ ẹni tí ì bá ṣe mùsùlùmí.
Mm?
Pé tí Kìrìsìtẹ́nì bá kú, wọ́n lè jẹ.
Àkànbí, kò ń ṣe Quran, hadith ló wà.
Àdìsí ó ní tí mùsùlùmí, tí Kìrìsìtẹ́nì bá kú àbí tán bá pa wọ́n, wọ́n lè jẹ wọ́n.
Ẹ́
Aláàyè ti Kìrìsìtẹ́nì gan.
Àkànbí, ó dà ń gbọ́ àwọn fídíò tá a ti ṣe yẹn, ó wà ní péjì yín bíi Facebook àbí, so wọ́n lè wò wọ́n.
Yes, wọ́n lè máa gbọ́ wọn.
ẹ́
So àwọn àti ṣe àwọn fídíò tá a ti gé síta, a dẹ̀ máa fi ẹ̀rí sí bàbá ṣe ń kà á, so tó pọ̀ bẹ́ẹ̀ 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 lọ.
yé ẹ́
So tẹ bá rí àwọn Haúsá tẹ ni wọ́n máa ń bá màálù sùn, inú ìwé wọn ló wà.
yé
Wọ́n lè aláàlì ní kó bá ẹran sùn. Tẹ bá wò ní UK, ìròyìn kan jáde last week, Muslim kan bá àkùkọ sùn.
yé ẹ́
Màá tiẹ̀ fọ́tò ẹ̀wọ̀n news yẹn, màá post ẹ̀ ní UK.
ẹ́ mi ò gbọ́ yẹn o.
Ó bá ẹdìyẹ sùn, ẹdìyẹ àkùkọ.
Mi ì gbọ́, UK ni mo wà, mi ì gbọ́ o.
Ọdún 3 ni wọ́n fún un ní UK ń bẹ̀ yẹn. So aláàlì ni nínú Islam, wọ́n lè bá ẹranko sùn, ẹranko tó bá rùn wọ́n.
Yìí,
So nǹkan tá a bá sọ, a máa mẹ́rin jáde fún bí báyìí.
ìjọ wo náà sọ̀rọ̀? Ìjọ wo náà sọ̀rọ̀?
Nǹkan tí mo kàn fẹ́ sọ fún ìyá wa kẹ́ tó lọ ni, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò wa. Àwọn kúlẹ̀ aláò tí àwọn àáfàá ní pé ká máa kà fáwọn òkú wa kókó wa lè sùn dáadáa, kán lè ṣe.
Hmm? Kúlẹ̀ aláwọ̀ àdù.
Gbogbo kúlẹ̀ aláwọ̀ yẹn, ìyá wa.
Allahu samad lam yalid walam yulad walam yakun lahu kufuwan. Kí ló ṣe?
Tẹ bá máa túmọ̀ ẹ̀ sí Yorùbá, kò relate mọ́
Hmm?
Kò ní kankan ṣe pẹ̀lú òkú, kò ṣe nǹkan kan.
òkú rárá rárá. Kò ní anything ṣe pẹ̀lú òkú.
Yéè.
Kátikàti ló wà ńbẹ̀, Allah kàn yinra ẹ̀ lásán ni.
Even Yàsín, Yàsín, gbogbo wọn yẹn, gbogbo wọn yẹn kò túmọ̀ bẹ́ẹ̀ ni pé kéèyàn kàn máa sọ ìtàn.
Hmm? Yàsín tá a máa ń ṣe sórí igun mẹ́rin ilé, tá a máa pa àwọn àfáà
Ìtàn ní
Wọ́n pa màálùú sí lórí.
kan wá ṣe fún wa.
Ah, mami, ah,
Ìtàn ní ìyá wa, ìtàn.
Hmm?
Olúwa o.
Wọ́n ṣe orú.
Ẹ bá máa ẹ lọ ẹ lọ ka Yorùbá ẹ̀.
Tá máa tá máa gbowó ẹran, tá máa pẹran, tí máa ń fún ọ lówó.
Bíjò wọ́n lè ẹ máa gbọ́ ẹ̀hún Yorùbá lè ó lè tẹ bá ti ẹ tẹ ẹ̀hún app ti wà Quran, ẹ wò ní Gẹ̀ẹ́sì kẹ̀dẹ̀ wò ní Yorùbá.
Emma, can you listen, please listen?
Èyí tó bá rọ̀ yín lọ́rùn bẹ́ẹ̀, kàn máa tẹ gbogbo verse yẹn kẹ́ máa kà, ẹ máa kàn máa rẹ́rìn.
But ẹ ẹ ẹ ẹ má bínú, mummy, ẹ jẹ́ ẹ kémi kàn béèrè question kan.
Ẹ jẹ́ ká ṣe báyìí, Muslim tó bá wà ń bí, ẹ wá sókè. So ọ̀rọ̀ tá a bá ń sọ kó mọ́ dàbí pé bóyá àmúmọ́mi sáàrin ẹ wá ẹ wá ṣàtakò, ẹ wá sókè.
Ẹ èmi èmi fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mọ́.
Muslim tó bá wà ń bí, ẹ ṣe hi àbí kẹ́ ṣe hello.
Ẹ send request, a máa gbé yín wọlé.
So
Mummy, ǹjẹ́ pẹ̀lú ìwòye tiyín mà, ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kẹ́ máa pààyàn?
Iná no, òun ló dá wa.
Allah ní kán máa pààyàn, ó dẹ̀ wà nínú Quran.
I'm fed up.
Ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kẹ́ kórìíra ọmọlàkejì yín?
No.
Allah ní kẹ́ kórìíra ọmọlàkejì yín. Ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kẹ́ kórìíra àwọn òbí yín?
ẹ sọ délé ms dáadáa, ọmọlàkejì wọn tí ò bá ń ṣe Muslim.
Tí ó bá ti ń ṣe Muslim ni o.
No.
Allah ní kẹ́ kórìíra ìyá yín, bàbá yín tí ó bá ti ṣe jẹ́ tí ó bá ti jẹ́ Muslim.
No. I go to Catholic school in Lagos and we are doing everything together. No.
Ms, ẹ jẹ́ ká ka àyà bíi méjì fún wọn àti kọ́sítọ́mà ò tí dé.
Àti káyà ní ìdájọ́
Nǹkan tí mo fẹ́ ṣe fún ìyá wa ni pé wọ́n ní àwọn fẹ́ lọ sékòó. Wọ́n ní àwọn fẹ́ lọ sékòó ní ìjọ wo ná?
Next month.
Ẹ jọ, ẹni Muslim tó bá wà ń bí, ẹ lè ṣe hello àbí hi.
Irú next month yẹn, ẹ jọ̀ọ́.
Onírọ́ ló máa lẹ́lẹ́rìí òun sì ń tòsí o, so kẹ́ lè jẹ́ lẹ́rìí.
Irú next month yẹn.
Torí ms ẹ máa gbọ́, torí ẹ lè lọ máa DM wọn lẹ́yìn pé wọ́n fẹ́ tàn wọ́n ni. Ẹ kúkú wá sọ́ǹtà gbangba mi báyìí, tẹ bá tó gbangba sùn lọ yẹ.
Mm.
Kò lè bóde, kò lè bóde,
Yes.
Àwọn ẹrú àlá tilẹ̀kùn mórí
Ms, ẹ jẹ́ ká ka ẹ jẹ́ ká ẹ jẹ́
Hello,
wọn ò lè bóde.
kò lè bóde.
hello, hello, hello. Òótọ́ ni wọ́n ní nǹkan tí olówó Èkó sọ wípé ká má dá yín lóhùn.
Gbogbo àwọn àfáà kéwú tọrọ jẹ́ tilẹ̀kùn mọ́rí, wọn ò lè bóde.
Nǹkan tí mo ṣe wá wá síbí nìyẹn. Òótọ́ ni wípé ká má dá yín lóhùn.
Ah, wọ́n ní kẹ́ má dá wa lóhùn, ta ló sọ bẹ́ẹ̀?
Ní orí kíní péjì,
Ms, àwọn èèyàn máa ń DM mi, wọ́n máa ń sọ bẹ́ẹ̀ bọ̀ èmi ò rà ní time kàn máa ń sọ pé
orí péjì, orí
ìyá
wá
péjì
wa, tó bá dẹ̀
ta
tí
ní àáfàá tó fẹ́ bá yín sọ̀rọ̀ tó ní pé nǹkan tá à ń sọ pé kò rí bẹ́ẹ̀, ẹni kó máa
gbangba kó wá sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
bọ̀ ń bì kẹ́yìn náà máa wá kí wọ́n jọ wá sọ pé kò rí bẹ́ẹ̀, kẹ́yìn náà dẹ̀
so
Èmi náà ti gbọ́, mo gbọ́ táwọn àfáà
wà lórí program, kẹ́
so
kan sọ pé
invite ẹ̀ kó wá gbọ́ wa.
èèyàn mi kan ló wá sọ fún mi pé wọ́n máa ń ṣe ń bí nǹkan kan, ẹ má dáhùn. No, no.
But ms, ẹ má bínú, ẹ jẹ́ ká ka àwọn àyà kọ̀ọ̀kan náà fún wọn tó ní kán lọ́ máa pààyàn, so that ìyá wa náà á tún rí yẹn àtàwọn èèyàn míì tí wọ́n sì tó sì ń rò.
Hmm? Hey, èmi máa tiẹ̀ gbé yín sẹ́kọ̀ọ́, wọ́n máa gbé yín sẹ́kọ̀ọ́, ẹ gbé yín sẹ́kọ̀ọ́.
Bóyá bí irú Quran nine five five yẹn, Quran 9:5 àbí Quran 489. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Wọn ò lè bóde.
So ms, ẹ bẹ̀rẹ̀ láti Quran 9:23. No, ms, ẹ̀hún ṣẹ́rí ìtẹ̀fi ṣe wá sílé ní bó ṣe ní kọ́ fẹ́ràn òbí wọn, bó ṣe ní kọ́ pọ́n òbí wọn lé ẹ̀ka láti bẹ̀.
Ẹja ẹja kan tí wọn.
Torí mo lọ́wọ́n kan náà tó máa ń DM mi pé a kì í sọ bí tí Allah ti ní kọ́ ṣe dáadáa fáwọn òbí wọn.
Ok.
Tá bá ti wá kabẹ̀, ká wá sọ nǹkan tó wá sọ fún òbí tí ò kì í ṣe Muslim, bó ṣe ní kọ́ ṣe fún òbí tí ò bá ń ṣe Muslim àtẹ̀bí wọn tí ò bá ń ṣe Muslim.
Hmm?
Ẹ jẹ́ ká tó bẹ́ẹ̀. Allah ní kí àwọn èèyàn pọ́n òbí wọn lé tó bá jẹ́ Muslim. Tí wọ́n bá ń ṣe Muslim, kí ló ní kọ́ ṣe fún wọn? Ẹ jẹ́ ká kà á débẹ̀, ká wá kà á dórí bó ṣe ní kọ́ pa ẹni tí ó bá ṣẹ̀sìn. Ẹ ṣe, ms.
Wọn ò lè bóde.
Ok.
Gbogbo àwọn àfáà tí ìmáàmù ti ilẹ̀kùn mọ́rí, wọn ò lè bóde.
Tí Muslim bá wà ń bí, ẹ ṣe àì ààrẹ ṣetán àti gbéyàn méjì bọ́lẹ̀ fún yín kẹ́ lè wọlé. Ẹ má lọ máa sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ ṣe.
Wọn ò lè bóde sẹ́ẹ̀. Àṣírí ti tú, pánsá ti já.
911 ń hibernate 911, wọ́n ti pè yín ní comment section.
Ms, èèyàn kan ti ṣe àì, ó dàbí Muslim ni wọ́n. So Muslim tó bá tún wà ń bẹ, ẹ ṣe ẹ lò, wọ́n máa gbé yín sókè àbí àì. So yín moderator, ẹ bá wa gbé nìyẹn sókè. God is able, wọ́n ní Muslim lọ́wọ́n. Tí Muslim bá tún wà ń bẹ, ẹ ṣe àì àbẹ́ lò, wọ́n á gbé yín sókè. So ms, ẹ jẹ́ àlọ́.
Ń bọ̀.
Okay.
Kọ́ máa ẹ Muslim tó bá wà ń bẹ tí ó lè ṣe àì tó lọ bá wọn lẹ́yìn, á jẹ́ kó ti di ewúrẹ́ jẹ́dẹ́jẹ́dẹ́, ó ti dàgùtàn jẹ́mọjẹ́mọ, ó tó gbangba sùn lọ́yẹ́ nìyẹn.
Àṣẹ, ó ti rí bẹ́ẹ̀.
Wọ́n Kọ́ dà fún ẹ máa kọ́ dẹ́ nìyí lóhùn ní abẹ́fẹ́ ka Kùránì yẹn náà.
Bá máa kà á, tá bá ti kà á, ẹni yẹn náà wá sọ̀rọ̀ sí bí àti tẹ́lẹ̀ tó fẹ́ sọ, wọ́n lè sọ̀rọ̀ bó jẹ́ tìsín bọ̀ ká kà ó yá, ẹ bẹ̀rẹ̀, MS.
Mo bọ̀, ẹ kí n gbé lọ sí ibẹ̀. Quran 4 verse 36. Ẹ ká kọ́ mu láti ibẹ̀ yẹn.
Ọmọ Yorùbá bá sì nínú ẹ̀sìn Mùsùlùmí lọ́wọ́ ìkọ̀ mọ ohun tí ń ṣe òun.
It's no superstition there, Joe.
Ok, tó MS tó dé, kí lẹ fẹ́ sọ? God is able, ẹ kálẹ̀.
You said if there's any Muslim, and that's why I came up.
Ok, nǹkan tá à ń sọ ni pé àwọn nǹkan tá a kà, tẹ́ bá bí a kò rí bẹ́ẹ̀, ẹlòmílẹ̀ ni wọ́n ń sọrí Kùránì kodò, tẹ́ bá lè bá wa gbé Ẹ máa gbọ́, tẹ́ bá lè bá wa gbé sókè dáadáa, ẹ lè go on.
Ó dáa. Where is it written? Let's see.
Ok, so ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí.
Àfáà ní iṣẹ́ mọ kéwú.
God is able, wọ́n ní ṣé ẹ mọ kéwú torí tá a bá ti bẹ̀rẹ̀?
To the best of my knowledge.
Ok, torí tá a bá ti ń kà lẹ́nu, lómi máa padà ní òun ò ní mọ̀ púpọ̀, òun ọmọ kéwú, so MS ó yẹ ká kà lọ.
To the best of my knowledge.
Ok, ẹ ṣe, MS, ó yá. Tí Muslim bá wà níbẹ̀ náà tó tún lóun mọ̀ dáadáa, ẹ lè wá sókè kẹlẹ̀ pé méjì àbí mẹ́ta, torí mi máa ń fẹ́ kẹ́ jẹ́ mẹ́rin àbí mẹ́ta, ẹ lè sọ̀rọ̀ dáadáa, kò ní jẹ́ pé èmi nìkan mo wà láàárín wọn.
Ẹ mọ̀ ní courage girl.
So ẹ ṣe, MS, ó yẹ jẹ́ àlọ́.
Let's see.
MS, ẹ bá wọn fi arábù yẹn lẹ̀ kó kọ́ ká kan tu fún wa.
No, àwa la máa kà, àwa la kọ́kọ́ fẹ́ kà fún wọn náà. Ó yẹ jẹ́ àlọ́, MS.
Ok, that's cool.
Ok, ẹ má, ìyá wa, mo fẹ́ kẹ́ máa tẹ́tí dáadáa kẹ́ lè máa gbọ́ nǹkan tí à ń kà. This is Quran 4 verse 36. Mo dẹ̀ máa ka
So fún ẹni tó bá ń gbọ́ wa, Quran 4:36 là ń kà báyìí. Ó yá.
Mo dẹ̀ máa ka Quran 17 verse 23 náà, méjèèjì máa kà. Ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ yìí sọ. Ó ní worship Allah alone
Allah ní kẹ́ ẹ sin òun nìkan o
and associate none with him.
Kẹ́ dẹ̀ máa mú nǹkan míì mọ́ òun.
Ẹ má bínú máa, ìyá wa, ẹ̀ẹ̀kan yẹn ẹ rí pé Allah sọ ń bì pé kán máa mú nǹkan míì mọ́ òun. Ìgbà tí a lọ ka ibi tán ti máa jóná yẹn, àwọn wo ni wọ́n ló máa jóná lọ́ máa kó jáde kúrò nínú? Àwọn tó sin Allah tí wọn ò mú nǹkan míì mọ́ Allah.
Àwọn tó wá
Ṣó ń yé yín mà?
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n. So tó tẹ́ bá sin Allah nìkan náà, tẹ́ ẹ mú nǹkan míì mọ́, Ẹ máa tún jóná.
Tí wọ́n bá dẹ̀ máa jáde nínú wọ́n á ti jóná kú egun.
Now, ẹ kí n kà níṣó. Ó wá ní and be kind to your parents,
Kẹ́ ẹ dẹ̀ ṣe dáadáa sọ́wọn òbí yín, bàbá yín àti ìyá yín, àwọn ẹbí yín, alábàátán yín,
your relatives, your orphans,
àtàwọn ọmọ tí ò ní ìyá tí ò ní bàbá tó wà pẹ̀lú yín, àwọn aláìní gánígò,
the poor, near and distant neighbors,
àwọn tó súnmọ́ yín, alábàágbé yín, àbọ̀wọ́n tó jìnnà sí yín tẹ́ ẹ mọ̀ àti tẹ́ ẹ mọ̀, àwọn ọ̀rẹ́ tímọ́tímọ́ yín, tímọ́tímọ́ lẹ tí mọ́ rí àwọn ọ̀rẹ́ yín báyẹn,
close friends, needy travelers,
àwọn arìnrìn-àjò tó jẹ́ pé wọ́n kàn ń lọ bí láti Èkó sí Ìbàdàn àbí láti Canada sí Amẹ́ríkà, ó wá ẹ wá rí ọ̀fun ń gbẹ́, ẹ̀fun lómi, ẹ̀fun lówó, ẹ̀rọ oúnjẹ fún.
And those bound people in your possession.
Àbí àwọn tó ń ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ yín, àbọ̀wọ́n tó kù díẹ̀ káàtó tó wà lágbègbè yín.
Surely Allah does not like whoever is arrogant and boastful.
Allah lóhun ò fẹ́ ni tó máa ń gapá, tó máa ń ṣègbéraga, tẹ́wọ́ mú lábíyá.
Ṣé bó yé yín, ìyìn tí wàá kà yẹn yé yín mà?
Mm-hmm.
Irú yẹn làwọn àáfàá máa kà fún yín níbi kẹ́ ṣe dáadáa sáwọn òbí yín. Ẹ jẹ́ ká tún lọ sí Quran 17 verse 23 náà.
Ìyẹn làwọn àfáà máa ń sọ pé Muhammadu ló kọ́ wọn bó ṣe ń pọ́n òbí lé. Ẹ máa bá wa lọ.
17 verse 23.
God is able, ṣáka dáadáa bá àtú dáadáa. God is able.
You're right.
Ok, gbogbo ayé ṣe fẹ́ gbọ́ ara right ń bí o, ẹ máa bá wa lọ.
Ẹ bùwé jẹ, ẹ bùwé jẹ.
For the Lord has
All right. This is Quran 17 verse 23. Ó ní, for your Lord has decreed that you worship him, worship none but him alone,
Allah ti pa láṣẹ Allah ti pa láṣẹ kẹ́ máa sin òun, kẹ́ máa sin nǹkan míì mọ́ òun,
and honor your parents.
Kẹ́ ẹ dẹ̀ bọ̀wọ̀ fáwọn òbí yín, kẹ́ ẹ máa pọ́n wọn lé.
If one or both of them reach old age in your care,
Tí kan nu wọn àbí méjèèjì nu wọn bá ti dàgbà tó wà lọ́dọ̀ ẹ̀, tó ń gbé lọ́dọ̀ ẹ̀, tó ẹ̀ wà pẹ̀lú ra yín,
never say to them, even sure,
má ṣe ṣe ṣíọ̀ sí ìyá ẹ̀ àbí kò ṣọ́ọ́bì sí bàbá rẹ̀ o, àbí kó pariwo mọ́ wọn.
or yell at them. Rather, address them respectfully.
Kó o bá wọn sọ̀rọ̀ tọ̀wọ̀tọ̀wọ̀ pẹ̀lú àpọ́nlé.
Ṣáka dáadáa sà.
Akadada bá akadada.
You're right.
Ẹ jẹ́ àlọ́ tàbá tí wàá ń débì kan á di pé ah, ó sórí ẹ̀kọ́ lóní, ó sórí ẹ̀kọ́ lóní.
All right.
Hey.
O believers,
Àti ń débi tá à ń lọ, ẹ̀yin mùsùlùmí òdodo,
do not take your parents as
MS, ẹ máa ka wọn bíbá yìí díẹ̀díẹ̀ ni o, àwọn gbogbo èèyàn á lè gbọ́ wáyé ó yá.
Do not take your parents,
Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ má ṣe mú bàbá yín àbí ìyá àti ìyá yín,
And siblings as trusted allies.
Àbọ̀wọ̀n ẹ̀gbọ́n yín, àbọ̀wọ̀n àbúrò yín gẹ́gẹ́ bí ọ̀rẹ́, ẹ má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́ o.
If they choose disbelief over belief.
Ṣẹ́gbọ́n bíbẹ̀ yẹn, tí wọn ò bá ti ṣẹ̀sìn Islam, tí wọ́n lọ ń ṣe nǹkan míì. MS, ẹ tún bẹ̀ yẹn kàkẹ́ fà sẹ́yìn dáadáa.
If they choose disbelief over belief.
No, ẹ tún kà láti bẹ̀rẹ̀, ẹ̀yin mùsùlùmí òdodo.
Oh believers,
Òun lẹ ṣe máa rí pé Muslim á máa kanra mọ́ tó kì í ṣe Muslim. Ẹ̀yin mùsùlùmí òdodo,
do not take your parents and siblings as trusted allies.
Ẹ má ṣe mú bàbá yín àti ìyá yín, àbọ̀wọ̀n àbúrò yín, àbọ̀wọ̀n alábàátàn yín, ẹ má mú wọn lọ́rẹ̀ẹ́.
If they choose disbelief over belief,
Tí wọn ò bá ti ṣẹ̀sìn Islam, tí wọ́n lọ ń ṣe nǹkan míì.
And whoever of you does so,
Ṣẹgbọ́, èyíkéyìí inú yín tó bá wà lọ bá wọn ṣe, ẹ máa wo ó pàṣẹ ni o.
They are the true wrongdoers.
Àwọn lẹ́ni òfò, ẹni ègbé, ẹni àdánù. Ṣé gbogbo ibẹ̀ yẹn, God is able, ṣé akadàdà?
Yes, now that's how it was written.
Ẹni tí ó bá tún ṣe Islam, ṣe gbọ́ bí tálà sọ ni, kò bá jẹ́ bàbá ẹ̀, kò bá jẹ́ ìyá ẹ̀. MS, ẹgbẹ́ sókè, ẹ bùwé jẹ́ jẹ́.
Ṣó yé yín dáadáa mà?
Sure.
Wọn ò ní ka eléyìí fún yín wípé Allah sọ pé kẹ́ má ṣe dáadáa sí àwọn ìyá yín. Ìbéèrè mi mà, ẹ má bínú kí n tó lọ mú àyà mi wá. Ǹjẹ́ Ọlọ́run lè sọ pé kẹ́ má ṣe dáadáa sáwọn ìyá yín, àwọn òbí yín?
Ó tì o.
Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀.
No, they have to believe.
Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká nífẹ̀ẹ́, ká bọ́ síbòmí. Ẹ Ẹ jẹ́ ká lọ sí Quran 58 verse 22.
How? Báwo lẹ̀yin ṣe rò pé Ọlọ́run lè sọ bẹ́ẹ̀?
Bàbá, ẹ ní sùúrù, wọ́n gbé.
Ẹ̀hún, God is able, a máa wá sọ yẹn, jẹ́ ká kọ́kọ́ ka gbogbo Kùránì tán. Tá bá ti kà á tán, ẹ máa wá ṣàlàyé nǹkan tó ṣe lè sọ bẹ́ẹ̀ tí ó ṣe lè sọ bẹ́ẹ̀.
Ọlọ́run ló dá wa. Ó dẹ̀ fẹ́ dáadáa fún wa.
So MS, ẹ jẹ́ á lọ.
Ṣó ti yé yín? Ọlọ́run ò lè ní ká má ṣe dáadáa sáwọn òbí wa. Ṣó yé yín?
So MS, ẹ jẹ́ á lọ, ayé máa wá ṣàlàyé yẹn, a máa sọ yẹn. MS, ẹ yá.
Ẹ mọ̀ pé
God is able, ẹ ní sùúrù náà, a máa gbá àlàyé yẹn, jẹ́ ká kọ́kọ́ kà.
Ẹ jẹ́ á máa yanjú ẹ̀ kọ̀ọ̀kan.
Tá bá ti wá kà á tán, Ok, ó yá, ẹ jẹ́
Ẹ no, ẹ jẹ́ kí n ka bí méjì mo kà lẹ́ẹ̀kan, méjì ni mo kà níbi tó ti sọ pé kẹ́ ṣe dáadáa sáwọn òbí yín.
Wọ́n kà délẹ̀.
Mo fẹ́ ka méjì mi, ó jù yẹn lọ o. Mo fẹ́ ka méjì mi tó ti sọ pé tẹ́ bá róbì yín sẹ́, ẹ gbọ́dọ̀ ṣe dáadáa sí. Ṣé ẹ rí eléyìí? This is Quran 58 verse 22. Ẹ máa gbọ́ o.
Ó yá, ẹ gbé sókè.
You will never find a people
Ẹ ní rí àwọn èèyàn
who truly believe in Allah
tó jẹ́ mùsùlùmí òdodo, tó nígbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn,
and the last day, loyal to those who defy Allah and his messenger.
Ṣé ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Kí wọ́n wá lọ ṣe dáadáa sí àwọn tí ò ṣẹ̀sìn Ìsìlámù. Ẹ máa gbọ́ o.
Even if they were their parents,
Kò bá jẹ́ bàbá rẹ̀, ìyá rẹ̀, ẹ gbé sókè, MS.
their children,
Kò bá jẹ́ ọmọ rẹ̀ tí ò bá ti ṣẹ̀sìn Islam,
their siblings,
kò bá jẹ́ àbúrò, ẹ̀gbọ́n, ó yá, ó yá, ó yá, ó yá.
or extended family.
Àbí àwọn ẹbí alábàátan, mọ̀lẹ́bí.
Ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú mà, ìyá wa, ǹjẹ́ Ọlọ́run lè sọ bẹ́ẹ̀?
Who is God?
Ah. Gbé sókè, gbé sókè, MS.
When you say you cannot say who is God,
Who is God?
MS, ẹ̀ka ẹyọ kan kalẹ̀, gbé máìkì
you must
God,
God is able.
have known
God,
Ẹ̀ka tó ti ní kọ́ pa ẹni tó fẹ̀sìn
who God is before you can
God,
Islam lẹ̀.
say that ẹni báyìí lè ṣe
God, the word God is a title.
MS, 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 ẹ̀ka ẹni ibi tó ti ní ẹni tó bá fi Islam lẹ̀ kọ́ pa kalẹ̀, gbé máìkì fún God is able.
All right, ẹ jẹ́ ká tún ẹ jẹ́ ká tún ẹ jẹ́ ká tún lọ sílé ká tó allow God is able kó sọ̀rọ̀. Quran 4, ẹ máa gbọ́ o. Ẹ jẹ́ kí n mú láti verse 88 dé 89 kó lè yé yín dáadáa.
No, MS, ẹ má bínú, kó má di pé bí ó kú òkú nìbọn wá ń ro tẹ tó ka ilé yẹn, ẹ̀ka bó ṣe ní kó má bá Kristẹni ṣe, kẹ wá ka bó ṣe ní kó pa ẹni tó fẹ̀sìn Islam lẹ̀, kalẹ̀ gbé máìkì lẹ̀ fún God is able. Kó ṣàlàyé gbogbo.
Wọ́n sì máa fi Islam sílẹ̀.
Ẹ ló ṣe máa fi Islam sílẹ̀, ìyẹn ní kó wá lọ pẹ́ nìyẹn.
Wọ́n ń gba salary ńbẹ̀ ni.
Ẹ ní sùúrù.
Mo fi Islam lẹ̀, ṣe wá fẹ́ pa mí? God is able.
Because ojú ọ̀nà ni.
Ẹ ṣé torí wọn á fojú ọ̀nà lẹ́nìkan wá pa mí. Ah.
Ojú ọ̀nà ẹ̀kọ́ òpópónà ni.
Ìyá wa, ṣe wà ń bẹ̀?
Ó yá, MS.
This is Quran 5 Verse 51.
551.
Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Oh believers,
Ẹ̀yin mùsùlùmí òdodo,
take neither Jews nor Christians as guardians.
ẹ má ṣe mú Júù àbí Kristẹni lọ́rẹ̀ẹ́, àbálábàṣe, alábòjútó. Kó má ṣe jẹ́ dókítà yín, kò gbọdọ̀ jẹ́ tíṣà yín, lọ́ọ̀yà yín, kò gbọdọ̀ jẹ́ nǹkan kan. Ẹ má ṣe, ẹ gbọdọ̀ bá ṣe nǹkan kan. Ẹ má gbọ́.
They are guardians of each other.
Àwọn ni wọ́n lè ṣe alábàáṣe pẹ̀lú ara wọn, ló lè ṣọ̀rẹ́ ara wọn o.
Whoever does so will be counted as one of them.
Àmọ́ ìwọ mùsùlùmí tó bá ti lọ bá àwọn Kìrìsìtẹ́nì ṣe, a máa ka ẹ̀pọ̀ ti di ara wọn.
Surely Allah does not guide the wrongdoing people.
Dájúdájú Allah ní àwọn ẹni ìṣìnà, ẹni òfò, ẹni ègbé, òun ò kí ń bá wọn ṣe, wọn ò tọ́ wọn sọ́nà.
So ìwọ tó bá ti ń bá Christian ṣe nínú Islam, Allah ò fẹ́ràn ẹ̀, Allah Ẹni ègbé ni wọ́n.
Ó ló ti dẹ́ni ìṣìnà. So ẹ̀ka 489, ká gbé máìkì fún God is able.
Ṣé ń dè
Ìyá wa.
Tí wọ́n ṣe kọ́ síbẹ̀ ni.
Ah, ṣáwa la kọ́ ni sàṣẹ bẹ́ẹ̀ rí lójú screen.
Báwo la ṣe kọ́? Ṣé ẹ̀rí ni ẹ̀rí pọ́ gbé síta ni?
Ṣé ẹ̀ rí lójú screen ni?
Ẹ̀ka ilé ìtọ́ bá láwọn rí àgbèsè padà, ó yẹ ẹ̀ka ilé lọ.
Ah, ẹ rí ṣé wọ́n rí eléyìí ṣá?
Ẹ má da wọ́n ti ń rí tàtẹ̀ kan.
Mo ń sí tọ̀dọ̀ mi bí.
Eléyìí ni wọ́n rí mọ́.
Ẹ ok, ṣí tọ̀dọ̀ sí yín náà ṣe bẹ́ẹ̀.
Ó yá, ẹ ṣe kámẹ́rà ká rí ìtẹ̀sí.
Ṣáwọn comment section rí? Mi ò gbọ́ olówó Èkó.
Ó yá, ẹ ṣe kámẹ́rà yín kẹ́ gbé síta.
Wọ́n rí, ok.
Gbogbo èèyàn ń rí.
Wọ́n rí.
Torí mi torí mi ò sí ní orí ibẹ̀ yẹn.
Ó yá, ẹ̀ka
Ẹ máa gbọ́ o, this is Quran 4 verse 89.
Gbogbo ilé ń rí bàbá mi.
Ìyá wa, ẹ gbọ́ nǹkan tẹ́lẹ̀ sọ dáadáa. Ó ní, ẹ jẹ́ kí n mú un ní 88 kó lè yé yín dáadáa. 88, 89 máa kà. Ó ní, "Why are you believers divided into two groups regarding the hypocrites?"
Kí ló dé tí ẹ̀yin Muslim pín sí, kí ló dé tí ẹ̀yin Muslim pín sí méjì nítorí àbòsí?
Why, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. While Allah allowed them to regress to disbelief.
Nígbà tí Allah ti jẹ́ kí àwọn kan tó yapa yẹn kọ́ lẹ́mìí àìgbàgbọ́.
Allah ló jẹ́ kán ṣìnà, ẹni ṣìnà lálá o, because of their misdeeds.
Ẹ máa gbọ́ o, ẹ máa wò ó. Nítorí àṣìṣe wọn.
Ẹ máa gbọ́ o. Do you wish to guide those left by Allah to stray?
Ṣé wọ́n fẹ́ tọ́ àwọn tí ó ṣìnà tálà jẹ́ kó ṣìnà, ṣé wọ́n fẹ́ tọ́ wọn sọ́nà?
Allah ló jẹ́ kó ṣìnà o.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó tún wá ní, and whoever Allah leaves to stray,
Allah ní ẹnikẹ́ni tóun bá ti jẹ́ kó ṣìnà, tóun ti filẹ̀ kó ṣìnà, tóun ti ṣìnà náà,
you will never find them a way.
Ó ní ẹ ẹ̀ ní lè tọ́ wọn sọ́nà padà, ẹ lè pè wọ́n sínú Islam.
Ẹ máa gbọ́, lẹ́yìn tá Allah ti jẹ́ kán ṣìnà, ó wá tẹ̀síwájú ní 89. Ẹ máa gbọ́ o. Ó ní, they wish you would disbelieve as they have disbelieved.
Àwọn tó ti àwọn tó ti fi Islam lẹ̀ yẹn, wọ́n á rò pé ẹ̀yin Muslim náà ẹ̀ ní nígbàgbọ́ bí wọ́n ṣe nígbàgbọ́.
So you may all be alike.
Ẹ̀ wá lè jọ rí bákan náà.
So do not take them as allies
Má ṣe mú wọn lọ́rẹ̀ẹ́, má ṣe bá wọn ṣe o.
unless they emigrate in the cause of Allah.
Àyàfi tí wọ́n bá padà wá sójú ọ̀nà tí wọ́n wá gba ẹ̀sìn Islam padà.
Wọ́n ti wá wá sínú Islam báyìí o, ìyá wa, ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ̀hẹ́n.
Ó ní, but if they turn away,
Tí wọ́n bá wá yí padà pọ́n wọn ò ṣẹ̀sìn Islam mọ́,
seize them
ẹ jí wọn gbé
and unalive them
kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n
and unalive them wherever you find them.
Kẹ́ẹ̀dẹ̀ pa wọ́n níbikíbi tẹ́ bá ti bá wọn. Ṣé ibẹ̀ yẹn ti yé ẹni tó fẹ̀sìn Islam lẹ̀ lọ́nà kan pa wọn?
Ìyá wa, ǹjọ́ Ọlọ́run lè sọ pé kẹ́ ẹ pààyàn mà?
So ẹ jẹ́ n gbé máìkì
Ó sú mi gan, ó tiẹ̀ ti sú mi.
Ẹ ní sùúrù.
Gbogbo
Now,
Ìyá wa báyẹn lísì ní kẹ̀kẹ́ máa gbọ́.
The first question I ask, kò sẹ́ni tó dá mi lóhùn question mi.
Èèyàn ẹbí kébì náà.
Ẹ lọ́lọ́ ò lè sọ nǹkan. Who is God?
God is God. Olódùmarè is Olódùmarè. Allah is Allah. Allah is Lord of Kaaba.
So now, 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 tó bá bẹ̀rẹ̀ ní exam, say, okay, define what God. You now say, I should now say God is God. So what should be my expectation of mark?
Yeah, God is God because if you check your dictionary, God is a title.
So what will I be my expectation mark? If I'm using the term I want to define in the definition.
Before you can ask me who is God and telling me that you are you are my lecturer, you must have you must have lectured me now.
No, ohun tí mo fi béèrè yẹn lélẹ̀ ẹni Ọlọ́run lè sọ nǹkan kan. No, like for example, tí ẹ̀ bá níyàwó bẹ́ẹ̀, ó bímọ, ó ti wò, ah, mo trust ìyàwó mi, kò lè ṣe báyìí. Ó ti náwọn nǹkan tẹ̀ attribute.
Allah Allah is Allah, sir. God is God. Olódùmarè is Olódùmarè.
Nǹkan tẹ́ ẹ sọ tẹ́lẹ̀ mọ́ kóòtù o.
Olódùmarè.
You read a chapter, you said God ò lè, Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò lè sọ bẹ́ẹ̀.
Ẹ yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó ti láwọn kankan tẹ́ ẹ ti máa rí. That's why I'm asking you. Is this a logical reason question? It's based on what you said.
But Ọlọ́run yàtọ̀ sí, Ọlọ́run yàtọ̀, okay, sorry, Ọlọ́run yàtọ̀ sáàlà.
So it's because of the statement you made. That's why I asked such a question.
We are only telling you, letting you know that Allah is not Olódùmarè.
How?
Yes.
No. Let me now ask you one question. Let's assume you are in an exam. They now say, ọ̀rọ̀ àtìdàkejì, Allah And in Yoruba, and they gave option Olodumare, this and that. What will you think if you want to pass that exam?
Ẹ jọ Ẹ̀yin ẹ jọ ẹ̀yin tẹ́ wà lórí panelist yìí, ẹ
I am telling you again.
You
I am telling
dákẹ́, ẹjọ́ jẹ́ fún bọ̀dá yìí.
are an exam hall.
Ẹ jọ mo fi Ọlọ́run ọba mo fi bẹ̀ yín.
Ẹ ṣe sùúrù ìyá wa.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí náà, mo ní ọjọ́ lórí díẹ̀. Ṣé oyè yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
So let's use logical reason.
Ẹ mo fẹ́ refer Ẹ lọ uncle, mo fẹ́ refer sọ̀rọ̀ yín. Ṣe rí, Muslim ni mí, mi ò ṣe Muslim mọ́.
Okay,
Ṣó ti yé yín?
I'm with you.
Muslim ni mí, riskat, mi ò ṣe Muslim mọ́. Gbà táwọn people yìí ti bẹ̀rẹ̀, wọ́n ti la ọ̀pọ̀lọpọ̀ ojú.
Ẹ deep ni o.
I take my, excuse me, ẹni sùúrù, ẹni sùúrù. I take my time to watch them. Àwọn ọ̀rẹ́ mi lamẹ́ríkà náà, gbogbo wọn wà lórí kinní mi bí ìtàn gbọ́. Ṣé rí, ẹ̀yin àáfàá máa ń ṣe nǹkan kan, ẹ máa ní Allah Ọlọ́run ni. Allah ń ṣọlọ́run.
How?
Ọlọ́run, ẹni sùúrù, Ọlọ́run Elédùmarè, ihun tá a fi ní interest lórí ọ̀rọ̀ àwọn people yìí tó dẹ̀ ti gbáyé kan lọ, mo dẹ̀ máa dé Èkó, mo máa jẹ́ gbé wọn ti àwọn àáfàá. Àwọn àáfàá ti ṣì wá lọ́nà láìmọye tó pọ̀ jù, tó pọ̀ jù, tó ń pẹ́ kí ni nǹkan táwọn people yìí ṣe kí n tó come up tonight. Ọmọ mi kan wà tó jẹ́ pé mi mo fà sí religion Muslim, ọmọ England ń bí ni, tó dẹ̀ ń pàfọ́ọ̀mù ẹ̀. Ìgbà tí kinní wá ṣẹlẹ̀ tí mo wá fi wọ́n pé kó gbọ́, torí she's now a judge, ọmọ 30 years, ó lọ ka gbogbo àwọn people yìí. Mi ọ̀hún mọ̀ wípé mo ti gun òkè wá rí. Ṣó ti yẹ? Gbogbo kinní tí mo ti fún, àwọn nọ́mbà bí tó pè jáde tí ti fún ọmọ yẹn ti lọ kà. Ó dẹ̀ dé báyìí, ó sọ fún mi, ó ní, "Mummy, this is," ó fọwọ́ gborí báyìí, ó ní àwọn nǹkan tó sọ fún mi. Ṣó ti yé yín? Ọlọ́run Olódùmarè is kò ń ṣe àlá. Kò kí ń ṣe àlá. Ilẹ̀ Saudi ni àlá.
Now.
Ọlọ́run Olódùmarè òun ní
Ìgìdì ni wọ́n tẹ̀lé wọnú Kábà yìí.
Olódùmarè can be traced to which origin?
ìṣẹ̀dá tiwa. Òun ni ṣẹ́rí ìtẹ̀sọ yẹn, ẹ̀yin
Yorùbá.
God is able.
ògbóyìnbó. Ọlọ́run
Eh?
God is able.
Olódùmarè.
Ẹ jẹ́ kí ìyá wa sọ̀rọ̀ délẹ̀. Kí ló máa ń dé tẹ́yìn ẹ kí n fẹ́ gbóhùn wa nínú mùsùlùmí?
Ọlọ́run
Kò dáa. Ẹ jẹ́
Ọlọ́run
Okay, I'm with you.
kó sọ̀rọ̀ wọn.
Ẹni sùúrù, ẹni sùúrù.
Ìyá, ẹ gbóhùn sókè mà.
Ọlọ́run Olódùmarè òun ni ìṣẹ̀dá wa. Ìgbà tọ́mọ mi ka àwọn gbogbo kinní yẹn, ọmọ mi ní no, òun ò bá wọn gbé àwẹ̀ mọ́, òun ò lọ sí, nítorí ó máa ń tẹ̀lé àwọn oní Somalia ní ọ̀rẹ́ ní school. Ó ní no, ó dẹ̀ sọ fún wọn, ó sọ bí tó máa lọ kà, which is táwọn náà ti ń kà. Èmi mi ò wà well educated much, but they are well educated. Gbogbo bí táwọn people yìí fún wa ni mo fún ọmọ yìí, gbogbo ẹ̀ lọ́lọ́ gbá research ẹ̀. Ṣó ti yé yín? Ẹ̀yin àáfà, ẹ ti ṣì wá ní ọ̀nà tó pọ̀ jù, ẹ ti balẹ̀ ayé jẹ́, ẹ balẹ̀ ayé jẹ́. Èmi dẹ̀, èmi mo ti ní lọ́kàn tí n bá dé Èkó, mo máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àáfà tó wà ní sàkání mi máa gbé wọn síra wọn.
Wọ́n sí dáadáa.
Mi ì ní sọ nǹkan kan, máa jẹ́ kí wọ́n kíní mi wọlé.
Ìyá wa, gbogbo ilé, ẹ jẹ́ ká tún fún àwọn náà láyè kó sọ̀rọ̀.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká fún wọn láyè mà.
Ẹ ní sùúrù. So bó ṣe wà yẹn, ẹ má ṣì wá lọ́nà. Àwọn àáfàá wọ́n fi kinní yìí, wọ́n fi ṣe jẹun jẹun tó pọ̀ jù, wọ́n dẹ̀ fi lu jìbìtì.
Wọ́n ti tó náà.
Tí èèyàn bá gbé àwọn people yìí ṣépè àbó sọ̀rọ̀ sí wọn, torí mo wọ ibì kan tó ní ká má lọ gbọ́ wọn, ká má ṣe bí ṣe dúró tí mo wò wọn ni. Èpè ò ní mọ́ wọn o. Ẹ jẹ́ àsòótọ́ o. A gbọ́dọ̀ torí nǹkan tá a máa jẹ, nǹkan tá a máa dà, ká balẹ̀ ayé jẹ́. Tọ́lọ́ bá máa pín nǹkan tó dáa, ó máa pín kán gbogbo whoever tó bá participate sí inú àwọn kìíní yìí.
Àbọ̀lọ̀ tó bá lọ sí
Ẹ sọ̀rọ̀ títí yín. Mo ti fúnlẹ̀, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ms lára àwọn ẹ̀rí tẹ máa mú wá, lè play àfa àwọn náà tó sọ pé Allah ni Allah jẹ́, tó ti sọ pé Allah ò kì í ṣe God, kò dẹ̀ kì í ṣe Ọlọ́run Elédùmarè.
We don't need to argue wrongly.
Ẹ lè tún play àfa àwọn fún wọn.
Olówó Èkó, ẹ gbé mi sókè.
Ẹ gbóhùn sókè, bàbá wa.
Rí láìlá kínní yẹn ó rí yẹn lọ́kọ́ bá tú yẹn.
Let's argue with logical reasoning. I've asked two questions now. I've asked two questions.
Question wo lẹ béèrè?
Okay, the second question was, Olodumare can be traced to which origin?
Olódùmarè is the supreme creator.
Traced to which origin?
Yorùbá.
Oh, okay. Now, if truly Olodumare can be traced to the Yoruba land, so
Ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá, ẹ sọ Yorùbá, ẹ jọ̀ọ́.
then oríṣiríṣi àwọn ibi tó ti now Àwọn orílẹ̀-èdè tó ti wà in existence before Yoruba come to being.
Ẹ sọ Yorùbá, Yorùbá program lẹ́wà, ẹ jọ̀ọ́, ẹ sọ Yorùbá.
So there is no God as at
Now we can
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
that time.
Nǹkan tá a máa ń ṣe ń bíbá, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀rí. Ìgbà wo ni Yorùbá exist gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ̀sán ń sìn? Tẹ bá fẹ́ sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ pẹ̀lú source, pẹ̀lú ẹ̀rí. Gẹ́gẹ́ bẹ́ ṣe claim sí náà, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Because there are a lot of
Tẹ bá fẹ́ sọ nǹkan bíbá, ẹ mú ẹ̀rí wá pé ìgbà báyìí ni wọ́n dá Yorùbá lẹ̀.
Nínú ìtàn kan sọ pé
No, ẹ má ní ẹgbẹ́, ẹ má ní sùúrù, ẹ má ní nínú ìtàn ṣáwàá sọ̀tàn fún yín bí.
Yorùbá are from are traced to Mecca, are traced to Egypt.
Ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀, ẹ jẹ́ ń délẹ̀.
Egypt tún ni.
Egypt is still in existence.
Àwa máa a máa Ẹni sùúrù náà, àwa máa ń mú ẹ̀rí lẹ̀ bíbá. Ẹ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ń sìn, ẹ máa mú ẹ̀rí wá pé Yorùbá ó bẹ̀rẹ̀ ní Egypt o.
Màá Google ẹ̀ sìn. Ah, you will see.
So à ń gbọ́ yín.
Yoruba
Ẹ̀rọ àwọn ọmọ Egypt.
is originated from where?
See somebody's husband.
Ó ní irọ́ ni máa yìí ń parọ́.
Bàbá Ṣá.
Irọ́ gidi lẹ̀ ń pa.
Gbogbo ilé ẹjọ́, ẹ fún mi ìṣẹ́jú kan.
Kíní wa ló tẹ̀lé bẹ́ẹ̀ ó tẹ̀lé Kẹ́ńyà, ó tẹ̀lé bẹ́ẹ̀.
Ìyá ẹjọ́, ìyá, ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà, ẹ jọ̀ọ́ mà.
Ẹ má bú wọn o, ẹ jọ̀ọ́.
Mi ò bú wọn, mi ò bú wọn. Bàbá, bàbá.
I'm with you.
Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Yorùbá ni?
Name it. Yes, now I'm from Osun State.
Ah, ẹ wá láti ìlú mi.
Oni.
Ẹ wá láti ìlú mi. Àwa ò wá láti Egypt o.
Google ló sọ bí tẹ́ ẹ ti wá fún yín.
So ẹ ń gbégbó lé, ẹni sùúrù, ẹ jọ̀ọ́, ẹ má bínú. So ẹ gbé nǹkan tó fẹ́ gbé jáde, à ń gbọ́ yín.
Eh?
Ẹ gbé ìtẹ́yìn fẹ́ gbé jáde, ẹ mẹ̀sẹ̀ yẹ kọ́ gbé tiwọn tó fẹ́ gbé jáde
Contemporary Yoruba accept Egypt.
Ẹ gbé nǹkan tó fẹ́ gbé jáde ká wò.
Yoruba origin is true because
Bọ̀dá ìjọ Fúlàní.
Àárín nù, ẹ má bùn wọn, ẹ jọ̀ọ́, ẹ fi wọ́n lẹ̀. A lè rí mi mọ́.
Eléyìí tí mò ń rí ń bì Yorùbá, ẹ jẹ́ kí n wò.
Tẹ bá lè gbé sí ẹ̀yìn screen, so kí wàá ní source yẹn, máa gbọ́ báyìí máa ṣe lélẹ̀.
Mo
Anybody lè lọ gbé nǹkan sórí Google. Tẹ bá wò nísìnyí, àwọn ọmọ Yíbò ní Ọbásanjọ́, wọ́n ní Yíbò ni. Wọ́n ní Goodluck Jonathan, wọ́n ní Yíbò ni. Tírú èmi náà sìn tó bá ti dàgbà dàgbà, tí bá ti dògbò, àwọn ọmọ Yíbò lè padà wá pé Yíbò ni mí, wọ́n á dẹ̀ gbé sórí Google. So source wo ló sọ síbẹ̀? Ẹ mọ̀ pé tí wọ́n bá fi nǹkan sí.
Okay, now if I agree with what you say, I agree with you.
Ẹ jẹ́ ń délẹ̀. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, bọ̀dá mi. Source wo ló fi síbẹ̀? Ó máa ní source pé láti ọ̀dọ̀ lágbájá báyìí báyìí ló ti wá. Ẹ mọ̀ pé mo lè lọ kọ̀ọ̀kan sì kì í fi sí Google. Ìyẹn lè fi ń béèrè lọ́wọ́ yín. Èmi lè sọ fún yín sí pé Mecca wá láti àti Ivory Coast làwọn ará Mecca ti wá lọ ti lọ tẹ Mecca dò. Tẹ bá dẹ̀ béèrè lọ́wọ́ mi, mo lè ní kẹ́ lọ wò ń Google, source kan lè gbé síbẹ̀. So báwo la ṣe máa verify source yẹn gangan? Ẹ máa gbọ́.
So which source now said that Olodumare is originated from Yoruba land?
Ah, ẹ má bínú, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Ìgbà tí wọ́n bí yín ṣé Mo ti gbọ́ ẹgbọ́n ní mò ń sọ náà, ẹgbẹ́ ó máa yé yín.
I agree. You said that one. I agree.
Ìgbà tó bí yín, ṣe kọ́ Yorùbá ni àbí bọ́ ṣe bí yín ẹ lè sọ Yorùbá? Ṣe lọ kọ́ Yorùbá ní school ni?
Ah. No, when you talk of the tribal,
Ẹ fi èyìnbó lẹ̀, ẹ fi èyìnbó lẹ̀, ẹ fi èyìnbó lẹ̀.
Ẹ sọ Yorùbá, bàbá, ẹ sọ Yorùbá.
Ìgbà tó bí yín nílẹ̀ Yorùbá.
tá a bá ń sọ̀rọ̀ nípa pé ok, ẹ̀yà bo ni wọ́, ẹ̀yà bo ló ti wá.
No, mi ìbéèrè ẹ̀yà. Ẹgbọ́n nǹkan tí mo sọ, ìgbà tó bí yín, ṣé ìgbà tẹ dàgbà, ṣe lọ kọ́ Yorùbá ní school ni àbí bẹ́ẹ̀ ṣe dàgbà ẹ ń sọ Yorùbá lẹ́nu?
Ah. Mother tongues, it's normal you speak your mother tongue.
Ok, so ìgbà tẹ wá ń dàgbà, kí lẹ máa ń gbọ́ tí àwọn àgbàlagbà wa máa ń sọ nílẹ̀ Yorùbá? Ọlọ́run Elédùmarè, ṣé àwọn tí ń sọ nílẹ̀ wa tí àwọn Arab tó mú Islam dé, àbí wọn ò tí ì máa sọ? Àbí tẹ tó ní àwọn Egypt wá kí wa, ẹ ní sùúrù máa yé yín sìn, ṣé wọ́n ti ń sọ Ọlọ́run Elédùmarè àbí wọn ò tí ì máa sọ?
Bó ṣe gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, you are right with that.
No, mi sọ nǹkan àkànjọ́ra jọ ń sọ̀rọ̀ ni.
I'm talking because you are changing it.
Mo ń béèrè ni pé mi ì ṣe ń jẹ ọ̀rọ̀ yìí kó lè jọ yé mi àti yín. Mo ní ṣé tí àwọn Àràbù tó dé, ṣé a ti máa ń pe Ọlọ́run Elédùn?
And yes, we have been speaking. Yeah, you're right. We've been speaking Yoruba.
No, ẹ má ní mo right, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀.
Yoruba has been in the system before they came.
Ẹ ní sùúrù. No, ẹ ní sùúrù. Èmi mo fẹ́ kọ́ ìjọ yé mi àti yín. Ṣé nílẹ̀ Yorùbá tí àwọn Arab tó gbé Islam dé, ṣé mọ̀ pé amọ̀dún tí wọ́n gbé Islam wọlé wa? Mo ní ṣé tí wọ́n tó dé tó sọ fún wa pé Allah ó wà, ṣé àmọ́ nǹkan tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè tẹ́lẹ̀?
We knew.
Àmọ́ so báwa ni Ọlọ́run Elédùmarè yẹn wá wá láti Egypt?
Okay, I will now tell you, kò jọra wọn. It's not the same.
So nǹkan ẹ máa gbọ́, nǹkan tá a wá sọ fún yín pé ok, ẹ jẹ́ n sọ̀kan fún yín nílé yín sìn, ẹ ti ní ọwọ́, mo wá dé, mo wá nínú ẹ má máa pè ní ọwọ́ mọ́, hand ni kẹ́ máa pè. So ṣé gbà tí òyìnbó dé, hand àwọn ló mú ọwọ́ yín wá ni, àbí ẹ ti ní ọwọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí mo pé ọwọ́ ló ń jẹ́?
Nǹkan ṣe rí ibi tẹ́ ń lọ, you are right in the direction that you are going, but you are trying to avoid my own direction.
No, no, ó fẹ́ kíkì mo fẹ́ kíkì ní iye ẹ máa gbọ́ nǹkan tó fẹ́ kó yé yín. Ẹ máa gbọ́, no, ẹ ti mọ̀ pé ọwọ́ ni. Èyìnbó wá dé, wọ́n wá sọ fún yín pé no, kò kí ń ṣe ọwọ́.
You right, but you
Ẹ máa gbọ́, wọ́n wá ní hand tọ̀dọ̀ tọ̀wọ́n yẹn, òun ló dáa jù, òun dẹ̀ ló superior, òun dẹ̀ ní kẹ́ máa lò.
all what you are saying, you are right in the direction of where you are taking it to.
Òun mo fi sọ, ẹ máa gbọ́, ibi tá a fẹ́ kẹ́ mọ̀ gan ni pé Allah, ẹ máa gbọ́, Allah òun ló ń jẹ́ Uba. Ẹ máa gbọ́, ẹ lè lọ make research fúnra yín o. Wọ́n ní Uba ní Saudi. Uba yẹn, òun náà ni wọ́n ń pè ní Allah. Tẹ bá rí Uba ms ẹgbẹ́ síta, Uba yẹn ní ó ní symbol àbọ̀ òṣùpá. Kí ni ẹ máa gbọ́, kí ni kí ni symbol Islam?
I'm not saying you're right, but you are trying to avoid what I was asking.
Àbọ̀ òṣùpá. Kí ni symbol Uba? Uba ní àbọ̀ òṣùpá lórí. Uba ní Allah. So Arab wa dé sílẹ̀ wa, wọ́n wá sọ fún wa pé Allah ní kẹ́ máa pè. Nǹkan tẹ́ fi máa mọ̀, tẹ́ bá fẹ́ pè ọ, tẹ́ bá ló wà mọ́ṣáláṣí, ẹ̀yẹn sọ pé Ọlọ́run wa kíbárú, wọ́n máa lé yín jáde ni. Allah lẹ gbúdọ̀ lò, Allah wa kíbárú, Allah wa kíbárú, because ẹ lè translate orúkọ. Tẹ́ bá tún lè wẹ́lẹ̀ tí wò láti bẹ̀yẹn, tẹ́ bá ń jẹ́
Nǹkan tí I'm not saying you are wrong with what you are saying, but you avoid my question.
so ms lè gbé sí kọ́rí.
There are a lot of places that has been in amọ̀pọ̀lọ́ nǹkan ló wà títí gbogbo ayé.
Ok.
Ó wá láti ilẹ̀ Yorùbá.
Ń gbọ́ yín.
Àwọn ibi tó ti wà in existence before Yorùbá founder.
Ẹ máa gbọ́, nǹkan tá à ń sọ fún yín náà ni, ìgbà wo ni Yorùbá wá exist tẹ́ ní àwọn ibi tó ti wà?
There are many nations that have been existing more than thousands of years before Yorùbá came into being.
Ibo ló wà before Yorùbá? Àná ni Yorùbá exist àbí? So ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín.
I'm not saying yesterday. I said there are many nations that are
Ok, ẹni sọ, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́, ẹ jẹ́ n béèrè nǹkan lọ́wọ́ yín. Ta ni ta ni ta lè yàn àkọ́kọ́ lórí ilẹ̀ ayé? Ẹ máa wò ó. Ṣé mo pẹ́ ìlẹ̀ sọ pé ká lo logic, ẹ̀yin dẹ̀yìn fi Kùránì ronú, ta ni èèyàn àkọ́kọ́ lórí ilẹ̀?
The first person that came in the system, is he a Yoruba?
Èmi ń béèrè lọ́wọ́ yín, ẹ̀yin lẹ máa dáhùn náà.
You don't need to ask.
Ṣe bẹ́ẹ̀ ẹ̀yin lẹ ní Yorùbá ìṣẹ̀dé lánàá ni, so ta lè yàn àkọ́kọ́ lórí ilẹ̀?
Ádámù Àràwá.
Níbo?
No. When At the beginning,
Màá fẹ́ kọ́ sọ ni, ta ni ta ni? Ẹ ta ni?
there is an existence of people before Adams. We all knew that.
So ẹ máa gbọ́, gbàtẹ́ mọ̀ bẹ́ẹ̀, Kùránì yìí dẹ̀ sọ fún yín pé Ádámù ni first person. So ẹ dẹ̀ tún wáyé sọ fún wa pé Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé in existence. Ẹ̀yin náà ẹ̀wọ̀rọ̀ tẹ́ ń sọ náà.
So and those that are in existence then, they are not Yorubas.
Ẹ ti mọ̀ pé àwọn èèyàn wà before Adam. No, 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 ẹ ti gbọ́n tí mo sọ. Ẹ̀yin lẹ́ẹ̀ ti gbà á sọ pé Ádámù kan lẹ́yìn àkọ́kọ́, bọ̀ ẹ̀yin wá ń sọ pé Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé lánàá. Ẹ rí pé ọ̀rọ̀ yẹn ẹ̀ tí ì wò.
Mi ò sọ pé ó ṣẹ̀dí lánàá, but believe that Yoruba is not the first creation.
Báwo ni Yorùbá ẹ̀yin kan tẹ́ sọ ni ẹ nígbà wo ni Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé? Táwa ni first? Ta ni wọ́n kọ́kọ́ dá? Àwa fẹ́ mọ̀ ta ni wọ́n kọ́kọ́ dá.
Arab.
So that is
Ta ẹ fi òyìnbó lẹ̀sẹ̀ bọ̀dá yìí, ta ni wọ́n kọ́kọ́ dá?
Àwọn tó kọ because àwọn
Ọ̀hún ẹ fi òyìnbó lẹ̀, ta ni wọ́n kọ́kọ́ dá?
now tí mo máa agree
Bọ̀dá yìí mú wa ṣeré ni o.
No, ẹ̀yin, ta ni wọ́n kọ́kọ́ dá? Ta ni wọ́n kọ́kọ́ dá?
tí mo fi máa jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé
No, ta ni wọ́n kọ́kọ́ dá? Ta ni?
Yorùbá is
Ẹ máa gbọ́, ẹ ti ẹ kọ́kọ́ fi ẹ fi ọ̀rọ̀ Yorùbá lẹ̀.
Ẹni tó kọ́ tẹ̀wọ̀n ọ̀rọ̀ Oòduà ní Oòduà.
Ta ni wọ́n kọ́kọ́ dá? Ẹ fi Yorùbá lẹ̀ lẹ́nu náà. Ta ni wọ́n kọ́kọ́ dá?
There are many nations tó ti wà before kí Yorùbá tó come into being.
Ẹ nation ní ìlú wo ni àwọn wo, ìlú wo ni, ìlú wo?
Like Egypt now is in existence before Yoruba, before Nigeria at all.
Ok, so ẹ máa gbọ́, ẹ ní Egypt ti exist before Yorùbá, so ta ni wọ́n kọ́kọ́ dá ní Egypt?
Ah.
Ẹ̀yin ẹ mọ̀ pé ẹ̀yin lẹ fẹ́ sọ nǹkan ẹ̀dẹ̀ mú proof nǹkan tẹ́ bá ẹ mọ̀ pé ní tàǹsìn, nǹkan tẹ́ bá fẹ́ sọ ẹ máa ní ẹ̀rí. Bí àpẹẹrẹ ń sìn, ẹ jẹ́ n sọ fún yín.
From these people. Oh God.
No, Msm, nǹkan tó ṣẹlẹ̀ báyìí ń sìn, ṣe mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ayé ń sìn, ṣe mọ̀ pé àwọn òyìnbó máa ń kọ ìtàn.
Now, if it says Yoruba, give me an evidence.
Àwọn sọ pé Yorùbá bàbá ń sọ yẹn.
Ṣé mi ń bá yín sọ̀rọ̀ Yorùbá ń sìn, ẹ̀yin lẹ ń mú ọ̀rọ̀ wá, lẹ́ ń sọ pé Yorùbá ṣẹ̀ṣẹ̀ dé lánàá ni nàá, ẹ̀yin lẹ ń mú ọ̀rọ̀ Ẹ mú ẹ̀rí wá, ẹ̀rí ń dà, ẹ mẹ́rí, ẹ fi òyìnbó lẹ́sẹ̀.
Because I knew that it's not Yoruba, but I may not know the person they èmi ò mẹ́ta kọ́kọ́ dá. I may not, but I'm very sure it's not Yoruba.
Ẹ mú ẹ̀rí wá, ẹ mú ẹ̀rí wá, ẹ kàn ń sọ.
If you want me to believe it's Yoruba, convince me.
Ha, kí ni tèmi láti convince yín tẹ bá jẹ́ Yorùbá kì máa ṣe wá convince yín?
Olówó kan, ẹjọ́ má bínú sà.
Kí ló kàn mí láti convince yín?
Bàbá mi, ẹjọ́, ìlú wo lẹ wà sà?
Tell me,
Kí lẹ sọ?
are you referring to me?
Bẹ́ẹ̀ ni sà, ìlú wo lẹ wà sà?
I'm streaming from United States.
But ẹ wọ́n dẹ̀ bọ̀dá yìí dẹ̀ ẹ look intelligent o. Ah.
United States.
Ibi tó ká wọn mọ́ yẹn ọ̀dà.
Yeah.
Wow.
Ẹ dẹ̀ ẹ look intelligent bá ṣe ń wò yín. Ah.
Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe gba visa?
You're asking me how did I got my visa approved? Why?
I'm sorry, sir.
Ẹ ní ìlú ìdíje.
Sorry, sorry for the question.
No, ẹ fi ẹwọn, ẹ má bínú.
What do you mean by that?
Ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ẹ má.
No, you are telling me that.
Ṣé Kotonu lẹ̀ ń gbé ní kẹ́ tó travel?
No, ẹ jọ, ẹ fi wọ́n lẹ̀. But ẹ kàn ẹ look intelligent.
What do you say?
Ẹ jẹ́ ká so nǹkan tó fẹ́ sọ ni pé ẹ̀hún Ẹ má
No now. Olówó Èkó, mo kàn fẹ́ béèrè ni.
I don't even understand all these kind of people are even consider someone.
bínú, ìyàwó, ẹ fi wọ́n lẹ̀. Ẹ mọ̀ nǹkan tó fẹ́ sọ ni pé wọ́n sọ pé Ádámù kọ́ ni first person, so ah, kí la fẹ́ bá wọn sọ?
No.
Àwọn ti gbà bọ̀ Kùránì ní Ádámù ni èèyàn tó kọ́kọ́ dá.
So now, if someone collecting fisherman, is it is it a means to an end?
So ẹ jẹ́ ká ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀.
Bàbá, àwọn comment section ń bá yín wí, United States of Aba.
Ìyàwó, ẹ fi wọ́n lẹ̀, ẹ má ka comment section fún wọn, ẹ jọ. Ẹ mọ̀ tẹ́ bá sọ bẹ́ẹ̀, tó bá insult wọn, tọ́wọ́n náà bá ka bí àwọn insult yín fún yín.
Ẹ olówó Èkó, ẹ padà sórí Quran, ẹ padà sórí Quran.
Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, wọ́n ò mọ Kùránì tẹ́ bá wò.
Ah.
Wọ́n mọ Quran.
So you people, I don't I don't really understand.
Kùránì wo lọ́mọ tá a jọ sí Ṣé àgbẹ̀rún á ní kẹ́ má sọ òyìnbó mọ́, ẹ bá wa sọ Yorùbá.
Àwọn ọgbà lẹ wá bá ń bí ìtẹ̀kọ̀ sọ̀rọ̀ bíi ọmọ kejì.
Olóyè kòkó tó kankan lẹ́sọ̀ yẹn. Ẹni kó bá wa sọ Yorùbá.
Ẹ má bínú.
Jọ
Ṣé òyìnbó ṣe wá lè ṣe ni?
Ẹ bàbá mi, God is good. Even tàbá béèrè God yẹn gan báyìí, bó ló ti dé, ẹ mọ̀.
Wọn ò mọ bí tó ti wọn ò mọ bí tí èdè yẹn ti jáde.
Ọmọ Yorùbá ni yín, ẹ mọ ibi tó tí Yorùbá ti bẹ̀rẹ̀, ẹ mọ
So bí ìjọ tó tó máa lọ, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ ká fún wọn ní assignment kan.
Mi ò mọ ibi tí Yorùbá ti jáde. If I don't know, there is a record. There is a well genuine record.
Ẹ bíjò God is able, God is able. Tẹ́ tó lọ, ẹ jẹ́ ká sọ fún yín lẹ́sàmpù ẹ̀hún nǹkan kan kékeré kan.
Kí ló ń sọ báyìí?
Word God yẹn, ibo ló ti wá? Ibo ló ti originated wá?
Ah. Where the word God is originated from?
Ìyá bẹ́ẹ̀ ni, ibo ló ti wá?
You people, I don't even understand.
Ibo ló ti wá? Ibo ló ti originated wá? Like ibo ló ti wá tó ti ṣẹ̀ wá, like originated.
Orílẹ̀-èdè wo ló ti gbé wá?
Ẹ tí get tó ti tó
Because I believe you get you people your
ẹ fi ẹ no, ṣé ẹ mọ̀ tó mọ̀ believe? Ẹ mọ̀ tó mọ̀ believe? Ìtumọ̀ believe ni pé nǹkan tí wọ́n sọ fún yín tí ẹ rí, tí ẹ gbọ́, tí ẹ kàn wá gbà bẹ́ẹ̀ pé ah, ó jẹ́ ń gbà ṣá.
Mo gbàgbọ́.
So ẹ má máa sọ̀rọ̀ believe níbí báyìí, níbí báyìí knowledge là ń sọ, a sì ní age of belief mọ́. Àwa knowledge pé mo mọ̀, knowing, age of knowing la wà ń sìn pé kò tá wà ń sìn knowing ni àwọn lo knowledge.
This time is to have
I believe, mo believe ni pé mo gbàgbọ́. Ẹ mo kàn sọ fún yín pé ẹ wò Allah kìíní kan ni, ah, mo gbàgbọ́. Àwọn ò lò yẹn. Knowing, mo mọ̀, kẹ lọ wádìí kẹ dẹ̀ mọ̀ làwọn ṣe ń sìn. So tí ẹ bá mọ̀ tẹ tó lọ, ẹ máa gbọ́ tẹ tó lọ ń sìn.
Yeah, ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ yìí.
Word God yẹn, German ló ti ṣẹ̀ wá. Ẹ lọ ṣèwádìí, ẹ lè yẹ̀wò lórí Google yín, German ló ti ṣẹ̀ wá.
That is not the point. Don't try to avoid what I'm asking.
So ta ló ń avoid yín? Ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ kàn ń gba wájú ẹ̀ ń gbẹ̀yìn ẹ get.
Yes, you are avoiding my questions.
But ẹ look intelligent, so ọjọ́ mi ẹ lè padà wá tẹ bá ti lọ kẹ́kọ̀ọ́ sí.
That is it. No, it's not matter of intelligence or not.
Ẹ olówó Èkó, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́
But
Mi ìbínú,
no,
ní one minute pẹ̀lú wọn.
èmi fẹ́ gbé máìkì lẹ́nu.
Bàbá mi, God is able, ẹ káàbọ̀. Ṣé mùsùlùmí ni yín sà?
Ẹjọ́ mi sùn, olówó Èkó, ṣe sí hand over wọn ni.
Ẹ jọ̀ọ́, ṣé mùsùlùmí ni yín?
Yes.
Òkè, ta ni mùsùlùmí àkọ́kọ́?
Ẹ̀yin ọmọ yẹn, àwọn ọmọ kan yìí dẹ́ ìfẹ́ máa waste time yín fún wọn. Ah, ẹ jẹ́ kẹ́ni yẹn máa lọ.
No, kò ṣe fún wọn fún kankan, ẹ mọ̀ ìgbà míì.
Nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí àwọn question tẹ́ ń béèrè lọ́wọ́ yẹn, ó ju ọpọlọ wọn lọ.
Kí má nìyẹn máa lọ ẹ kó máa lọ free thinker ní.
No, kò ń sọ̀rọ̀ question ẹ̀gbọ́n tó ń sọ ni
Olówó Èkó, ṣe ti ṣe tán pẹ̀lú wọn ká
Ẹ kó máa lọ sí
Yorùbá ẹ̀ṣẹ̀ dé lánàá ni.
olówó Èkó, ṣe ti handle wọn lé wa lọ́wọ́.
Wọ́n ti lọ, handle lẹ́yìn lọ́wọ́ bá wọ́n ti lọ.
Ẹjọ́ máa lọ. Ẹjọ́ máa lọ.
Ooo, a ní tẹ́ bá ti ṣe tán pẹ̀lú wọn bẹ́ẹ̀ yẹn, máa handle wọn
Ẹjọ́ máa lọ ṣe free tó kọ̀ fẹ́
Wọ́n
lé wa lọ́wọ́.
stress ni.
ti lọ, wọn kàn lè máa waste time wa, ìyá wa.
Ó kàn ó kàn waste time wa ni.
Ẹni tó lọ iṣẹ́ lọ́la wà nù wa, ẹni tó ní nǹkan tó fẹ́ ṣe pọ̀.
Ah, èèyàn tó ní sense la fẹ́ bá sọ̀rọ̀, tó mọ nǹkan tó ń sọ.
Kàn waste time ni, man.
Ẹ rí pé ẹni yẹn gan ò mọ bó ṣe ń ṣe.
Free thinker ni, ó kọ̀ fẹ́ stress everybody ni.
Aláṣà ìṣìkan, ẹ fẹ́ mú ẹ fẹ́ mú God is able dání, ẹ máa kán dànù ni.
Ó kọ̀ fẹ́ stress everybody.
Ẹ jọ, ìyá wa.
Olówó Èkó tó sì ṣe kinní gan, olówó Èkó ò rí mú. Ẹ̀yin wá fẹ́ ẹ̀yin máa kán síbú.
Ìyá wa, nǹkan tó Ìyá wa, nǹkan tó ṣe kókó ni ẹ ṣáà jẹ́ ká mọ ọjọ́ tí tá máa retí àwọn àáfàá yẹn. Kán pọ̀, kẹjẹ́ kán pé bíi 20. Ká cast gbogbo wọn. Kán kàn parọ́ fáwọn èèyàn.
Olówó Èkó, tẹ́ bá ti ṣe tán pẹ̀lú wọn lọ́jọ́ míì, ẹ máa handle wọn fáwọn obìnrin.
God is God is able.
Ẹ jẹ́ káwọn obìnrin máa dá wọn lóhùn díẹ̀ kan tó lọ.
God is able.
No, ẹ torí time ni a lè fẹ́ bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀.
No, ẹ bá kàn jọ 3 minutes tó, ẹ bá ẹ máa handle wọn fáwọn obìnrin pé ẹ̀yin obìnrin o, a ti ṣe tán pẹ̀lú ẹ o, ẹ handle ẹ o.
Ṣẹ́rí God is able àti Shuaibu, ọmọ ìyá àti bàbá ni wọ́n.
Olówó Èkó, olówó Èkó, ẹjọ́ tó bá ti gbé èèyàn tí ó fẹ́ sọ̀rọ̀ nípa Yorùbá dé, ẹjọ́ ẹgbẹ́ mi wá sókè, ẹjọ́ mo fọlọ́n bá bẹ̀yìn. Èèyàn kan lè wá sókè kó á máa tàbùkù wá, ẹjọ́ bọ́bọ́ ìyá arìnrìn tó sọ láyè yóò sì ẹjọ́ mo fọlọ́n bá tẹ́lifọ̀dì bá fẹ́ tàbùkù àwa Yorùbá, ẹ kàn gbé mi wá sókè lẹ́ẹ̀kan, ẹjọ́ ẹ jẹ́ kí n lè bá wúrọ̀ àwọn yẹn sọ̀rọ̀. Àwọn yẹn nídìí kan straight orí wọn. Kó mọ nǹkan tó ń sọ náà, ó sọ pé Egypt ó wà ìdílé àwa Yorùbá tí ó mọ nǹkan tó ń sọ já. Níbo làwọn eléyìí ti wá náà? Ó lóun ọmọ tí ọmọ Iléṣà ló pe àbọ̀mọ bó ló pe rẹ̀ gan-an.
Sọmọ Ọ̀ṣun.
Ó lọ́mọ Ọ̀ṣun lòun, ó lóun gbé ní USA, bọ̀ ìyá mi béèrè lọ́wọ́ pé ta ló fún ní visa, kó má lọ jẹ́ pé bá ló ti gba visa, torí mi ò rágbàlagbà tó ponú bẹ́ẹ̀ yẹn yàtọ̀
US wèrè ló ń gbé. Irọ́, òun nìkan ló tó máa òyìnbó náà gan kò mọ òyìnbó sọ, kò gbóyìnbó,
Ìdí tí mo ṣe fẹ́ béèrè nìyẹn pé bóyá
tó bí mi.
kò gbọ́ nǹkan kan rd.
Kotonu Live TV.
Ó ní yes ma.
Bọ́dà Gani, Bọ́dà Gani, mo fẹ́
Ìyá mi, bọ̀dá Gani wo nìyẹn? Mo sí bọ̀dá Gani sọ pé ó ẹja sọ̀rọ̀ ìjà rẹ̀, mo gbọ́rọ̀ yìí, ẹ má tẹ̀ ẹja sọ yìí ẹ̀yẹ.
mo fẹ́ béèrè lọ́wọ́ wọn pé ṣé Kotonu ni wọ́n ń gbé nígbà tí kan tó lọ sí United States tó wà yẹn?
So àwọn ará Kotonu gbọ́n o, ẹ
Because
No, ẹ má sọ àwọn ará Kótónú dá wọ́n dẹ̀ lọ́gbọ́n, ẹ
má Kotonu gbọ́n o.
Ah ah, ṣé bí mo lẹ́bí ń bẹ̀?
má lo ìlú. Ẹ sọ ẹ má lòlù wọn.
Aláwọn dìdìrìn kan wà láàárín wọn gẹ́gẹ́ bó ṣe wà nílẹ̀ Yorùbá
No, dìdìrín pọ̀
No,
ní Nàìjíríà.
ńlọrin, ẹ lè lo àwọn ará Kótónú dá wọ́n dẹ̀ lọ́gbọ́n.
àwọn Kotonu gbọ́n. Brọ́dà yẹn brọ́dà yẹn ó
I'm telling you, ẹ
Ẹ lè lo
dàbí àwọn.
oh my goodness, ẹ dẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀.
Ìlọrin, dìdìrín Ìlọrin.
Ẹ wo bí èyí tó wá síta lọ́jọ́ yẹn náà, wọ́n ní ṣó lè fẹ́ ọmọ ọdún 9, ó ní ẹ̀ òun lè fẹ́ with confidence, ó dẹ̀ ń fi full chest sọ̀rọ̀. That's the reason tí mo ṣe ń béèrè pé abẹ́ ara abẹ làwọn náà ni. Torí àwọn òpònú kan ti àwọn òpònú kan ti pollute wọn.
No, àwọn kan ya yàkuyà tiwọn ni. Wọ́n lè jẹ́ àbúrò ó lè jẹ́ àbúrò Rashidi tàbá wà díẹ̀ dáadáa.
Because gbogbo nǹkan tó ń sọ nínú àlùkùránì, gbogbo nǹkan tó sọ nínú àlùkùránì, gbogbo nǹkan tó sọ nínú Bíbélì, nǹkan tó ṣẹlẹ̀ ní sọ̀rọ̀ ní àwọn people yẹn nìyẹn náà is history ẹ̀ náà kọ. Àwọn àdẹ̀ tí exist nílùú wa, àmẹ́ni tó ń jẹ́ Egypt ńgbà yẹn, àmẹ́ni tó ń jẹ́ Ethiopia ńgbà yẹn, we be existing. Gbogbo ìkún omi tó ló ṣẹlẹ̀, wèrè tó ló ṣẹlẹ̀ yẹn, ṣèbí àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí náà ní bí àwọn tsunami yẹn táwọn yẹn kàn kọ́lẹ̀ sínú Bíbélì tó dàbí kó wa lómi ọbẹ̀ jẹ. Ṣé nǹkan tó ju nǹkan mi ò ti ṣẹlẹ̀ sí tsunami? Kò ti ṣẹlẹ̀ sáwọn ìlú lóríṣiríṣi. Tsunami tó ṣẹlẹ̀ ní Japan, tó ṣẹlẹ̀ ní India, tó ṣẹlẹ̀ ní àwọn other country, ṣèbí nǹkan tó wà mẹ́lọ kọ́lẹ̀ bí pé
Ẹ jọ̀ọ́, ẹ̀yin mod, ẹ bá unmute ìyá wa,
So
ayé òtí
wọ́n lè unmute.
ẹ jọ ìyàwó àti bá fẹ́ lo àwọn tó rìn dín kó ẹ̀hún Ìlọrin ní kẹ́ máa lọ, ẹjọ́ mà kó tọ́nu wọn rìn dín, ẹ ṣe.
Bí pé ìlú ò ti lu kò tí ìlú jára káàkiri ni ò jẹ́ ká gbọ́ gbogbo sórí yẹn náà. Ká ní pé ìlú jára kò ní jọ wá lójú náà.
Wọ́n bàbá mi, ìlú ìyá mi ni mo ti gbọ́.
Ah, ìyẹn kọ́ dẹ̀ máa wá síbí, a máa sọ fún wa pé Egypt kan ti ń exist.
Olówó Èkó.
Nígbà yẹn ṣe bí ayé òní jára ni àmọ́ra wa ni ìyàwó ojúṣì dídó ní kálukú ló ń ṣèjọba ẹ̀ nílùú ẹ̀. Ṣé ẹ̀kan náà ní ìlú wa? Gbogbo kíní ìtàn olórí burúkú tó fẹ́ máa sọ nínú Bíbélì àti Quran kò ju 6,000 years lọ bẹ̀rẹ̀ láti Ádámù wọn tọ́nà kọ sínú Kùránì di báyìí, 6,000 years nígbà tí mo calculate gbogbo ẹ̀. Idiot kan wá sọ́kọ̀ wá sọ pé àwa Yorùbá exist. Ẹnu ẹ ló máa kan láì ẹnu ẹ. Àwọn idiot tó ṣe yìí, wọn ò mọ nǹkan kan nílùú wọn, wọn ò mọ, kò mọ bó ṣe wà yẹn, kò mọ túmọ̀, kò mọ kí náà polúkọ ẹ̀, ìtàn ìlú ẹ̀, bó ṣe dé ìlú ẹ̀, kò mọ anything bó ṣe wà yẹn, ó rìn dìkú.
Kò lè korí.
Olówó Èkó, ẹ bá wa unmute ìyá wa, àwọn náà pé wọ́n fẹ́ unmute.
Olówó Èkó, olówó Èkó, ṣe mọ̀ kẹ́yìn lẹ gba bọ̀dá yìí lẹ̀ làwọn mi lálẹ́ yìí. Ó yẹ kó ó yẹ kó rìsíìfù kan tó lọ lọ́hùn.
No, èmi kọ́ mo mú tu wọn náà, àwọn ọlọ́mọ ṣí máìkì wọn fúnra wọn.
Àwa wá láti Egypt, àbẹ́ẹ̀ tí ẹ máa gbọ́.
Ìyá wa, ẹ wo bí MIC yẹn níbi ìsàlẹ̀ yẹn, ẹ tẹ́ bá gbọ́ lébẹ̀ máa lè unmute.
Egypt kọ́ ló bá sọ pé àti wá ìbá kúkú la wá láti Zaria ni. Àwọn idiot kan náà wá tó láwá láti Ethiopia.
Ẹ mọ̀ pé olówó Èkó ò fẹ́ kéèyàn sọ̀rọ̀ sí i. Olówó Èkó máa ń lo brain gan. So,
Ah, àgbà ọmọ Èkó nìyẹn, ìyá ó yẹ
Ìyá mi ti
Tó tẹ bá wò, ẹ mọ̀ pé ẹni yẹn wọ́n kàn yín sọ̀tì Yorùbá múnà ìwé tó bá ṣe ń pẹ́ ń sìn ọ́ dàbí ọba bàbá ti sùn ní bàbá bàbá ọba ti fọ́gi mọ́ aláyé yẹn lórí.
èmi sórí Yorùbá tó tiẹ̀ ń Yorùbá tó ń sọ̀tì yẹn gangan gangan ló bí mi
Yes, lọ́dẹ̀ ń sọ pé Yorùbá àná
bẹ́ẹ̀ ni
nínú.
àná ni
àwọn ìdílé yẹn ló máa
Èmi ò ń
Yorùbá dé.
ń dùn yẹn náà.
ṣọmọ àlè.
Ah,
Yorùbá tó ń
ọmọ àlè.
ẹ sọ fún wa.
sọ̀tì yẹn gangan ló ń bí mi nínú.
Wọ́n ti sẹ́rí nǹkan yẹn ti gbogbo
Ìyá, ó ti yé yín nǹkan tó máa ń ṣe tá a máa fi ń fún wọn wòtòwòtò. Wọ́n á máa à sọ̀rọ̀ Yorùbá bí o, wọ́n á máa mẹ́nu lọ síbẹ̀ tó rọ́ pé ọmọ àlè ni wọ́n.
àwọn
Ọmọ àlè ni wọ́n.
gbogbo àwọn tó bá ti gbé ẹ̀sìn Islam sórí, ilẹ̀ Yorùbá ò jẹ́ nǹkan kan lójú wọn. So wọ́n kọ̀ rí bẹ̀ yẹn pé wọ́n gba kádà.
Ẹ̀hún MS, ẹ bèrè ṣé ìgbà fọlọ́run, ṣé Muslim ni wọ́n? Tó bá yẹ pé Muslim ní, ẹ lè ṣe ló sí lẹ́ẹ̀kan. Tó bá di jẹ́ bẹ́ẹ̀, MS kẹ́ gbé wọn wá sókè, ìgbà fọlọ́run.
Ẹgbà fọlọ́run nìsinmi.
Wọ́n rí àwọn egungun kan ní West Africa, egungun yẹn ó lọ bí one point three years back.
Mo gbà fọ́lọ́run, ṣe ẹ send request.
Ẹ́ wọ́n rí àwọn egungun kan ní Africa mẹ́yẹn, ní West Africa mẹ́yẹn, tó lọ sí 1.3 years. Ìgbà wo ní Egypt ṣì ń exist? Ṣé torí pé history kan kọ sínú ìwé káàkiri tẹ̀ ń gbé káàkiri ní Africa mẹ́yẹn, wọ́n ti rí egungun àwọn èèyàn tó lọ sí 1.3 years 30 exist.
MS, ó dàpọ̀ àwọn tó ń ṣẹ́ lò, ẹ wò wọ́n, tó bá ti jẹ́ Muslim kọ́ ṣẹ́ lò, ẹ lè gbé wọn.
Ọkàn jẹ́ kí n máa bí yẹn ṣá.
Bọ̀ olówó Èkó, ká má parọ́, ó pẹ́ tá gbé.
So Met TV, mo fẹ́ gbé yín sísàlẹ̀ o.
Ẹ gbé mi sàlẹ̀ bàbá yẹn, gbé mi sàlẹ̀, gbé mi sàlẹ̀, má wọ̀rí, ẹ má wọ̀rí màmá.
Ó pẹ́ tá a gbé irú èèyàn bẹ́ẹ̀ yẹn wá sókè last tó dàgbà tí ọpọlọ wọn dẹ̀ dorí kodò bẹ́ẹ̀ yẹn. Ó pẹ́ tá a gbé wọn wá sókè. Ó dùn mí tẹ́ ṣe jẹ́ kó lọ yẹn, ó dùn mí bàjẹ́.
Ṣe mọ̀ story tó ń sọ, story tó ń gbọ́ lẹ́nu.
Ilé ìtọ́fẹ́ bá wọn jà, ẹ fi wọ́n lẹ̀.
Àwọn wọn verify, wọn kàn ṣáà ń sọ tiwọn ni. Nǹkan tó ti kó sórí tipẹ́tipẹ́.
Àwọn àáfàá yẹn náà, wọ́n ń bú àwọn èèyàn níbi tó ti ń ṣe kinní ń bẹ̀ yẹn, wọ́n ń bú àwọn èèyàn.
Ẹ ìyá wa, àwọn ò lè ṣe bí wọn àlè ní àlè dàbí.
So báwọn náà tó bá bá wọn náà kò pọ̀ jù.
Ẹ mọ̀ pé tẹ bá wò wọ́n, àwọn tẹ̀ ń rí yẹn, wọn ò níṣẹ́.
Gbọ́dọ̀ ti fẹ́ rí.
Nǹkan tó fi ń jẹun níṣẹ́ àfa àbọ̀dẹ̀ ṣe rí wa, wọ́n rò pa ń bàṣẹ́ wọn jẹ́. Àwa ò dẹ̀ ń pínwó lórí mídíà.
Mo ti send request sí
Because wọ́n wá sínú message, wọ́n wá sínú message, wọ́n ń sọ fún yàn wípé kéèyàn má gbọ́, àwọn ènìyàn ń ba ẹ̀sìn jẹ́ ni wọ́n ń ṣe, wọ́n mọ̀.
So
Na màámi, wọ́n mọ òótọ́, wọn ò fẹ́ kẹ́ ẹ gbọ́ òótọ́ yẹn gangan gangan náà, ò fẹ́ káwọn èèyàn gbọ́.
So
Tó bá jẹ́ pé kì í ṣe pé òótọ́ là ń sọ, wọn ò ní sọ fún yín pé kẹ́ ẹ má gbọ́ wa.
Àwa ti mọ̀ pé òótọ́ ni nà, àwa ti mọ̀ pé òótọ́ ni bèbí ti ṣẹ́ jù, àwa mọ̀ ibi tó ti ń jẹun nìyẹn nà.
Òótọ́ yẹn là ń sọ.
Mo farabalẹ̀, mo gbọ́ gbogbo tọ̀tún tòsì, ibi tó ti ń jẹun nìyẹn.
Lẹ́mẹ̀ẹ́ tó dàpọ̀ àwọn Muslim tó ṣe ẹ̀ ló ti dé.
Ẹ kálẹ́.
Mr. Ẹ kalẹ́.
Ẹ kálẹ̀.
Yes sir. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ètò. Hello.
Kálẹ̀ o, ẹ kú.
Àgbọ̀n ẹ ká ṣe nǹkan kan. Mr. Gbàfọ́lọ́hún, ẹ kí Mr. Gbàfọ́lọ́hún kọ́kọ́ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ kì í sọ̀rọ̀ tó pọ̀, mo fọlọ́run bẹ̀. Mo tẹ̀ dúpẹ́ fọlọ́run pé ẹ gbà mí láyè lálẹ́ láti sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, èmi ní ìbéèrè tí mo fẹ́ béèrè ni. Sí tí mo sọ yìí báyìí, mo máa ń wo prógámù yìí dáadáa. Kódà torí ẹ̀ gan, mo máa ń ra dátà láti jẹ́ pé kẹ̀tẹ̀ gbà mí láyè kí n wọlé. But àkọ́kọ́ náà,
Àìjọ dátà tá láà ní fún àwọn tó wà Nàìjíríà nǹkan ṣó ìwà ká fún wọn, wọn làwọn máa ń wò wá dáadáa.
Ẹ
Ó wà torí ẹ jẹ́ kí n gbóhùn sókè
Gbólé.
mo ti gbàgbé ìyá wa Múlíká
bàbá mi.
Tó bá wà, ẹ lè fún wọn, wọn ò bá ẹ máa gbọ́, wọn ò bá jẹ́ Muslim, wọn ò bá jẹ́ Christian, ẹni ẹ̀sìn tó bá jẹ́, ká ṣáà fún wọn tó wà
ẹni yẹn ẹni
Muslim tiẹ̀ ní mí.
Nàìjíríà.
It's okay, ẹ jẹ́ kí n
mo máa
Ìyẹn kò dín fáfá wà, kò
sọ̀rọ̀ sà.
Hello.
nítumọ̀.
Forty thousand yẹn ṣì wà nílẹ̀
ìyá wa mo máa
No, ẹ má bínú, àmọ́ tó bá jẹ́ pé ìyá wa máa ẹni sùúrù, ìyá wa ẹ má ẹni sùúrù mà.
then ìtàpín ní January.
Àmọ́ tó bá jẹ́ pé ẹ lè gba nǹkan àwa ẹlẹ́bọ tí a gbà sílámù gbọ́, ẹ lè sọ pé ẹ fẹ́ bọ́, àwa à ń fún gbogbo àwọn tó wà ní Nàìjíríà tó ń wò wá ìyẹn ní dátà. So ẹ gbóhùn sókè.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun. ₦40,000 ó wà nínú app yẹn, then 57,000 àti Big Jose ló wà lọ́dọ̀ yín, ó ṣì kù.
Ẹ nídìí láti máa announce ẹ fún wọn káàdì ni.
We still have a lot.
Dátà ta ní ẹni sùúrù dátà tọ̀dọ̀ tí yín ní ọ̀dọ̀ Big Joe, mi ò bí dátà wà lọ́dọ̀ Big Joe.
We still have a lot. Ah, ó yé wọn, mo forward sáwọn náà.
Ok, ẹ̀hẹ́ sọ.
Ẹ ṣeun. Àwọn ọlọ́mọ ṣe.
Ṣé kí n máa bọ́rọ̀ mi lọ?
Bẹ́ẹ̀ ni sà. Kán send number sí DM Big Joes àbí tèmi anyone. Ẹgbọ́n sókè sà.
Inú mi dùn láti
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá fẹ́ ẹ send message sí Big Joe, àwọn nìyẹn, Big Joe Ọmọọlá, ó yẹ gbóhùn sókè.
Mi ì mọ́ send báyìí o, àfi tí n bá kọ́ bí mo ṣe kọ́ yìí ní send ẹ̀ báyìí o.
No, ẹ máa message Big Joe, Big Joe àwọn lọ́kọ̀ 5K yẹn.
Wọ́n má lọ mú nọ́mbà yín lẹ́yìn ni o.
Ẹ kàn send hello sí wọn àti nọ́mbà yẹn, wọ́n máa credit, wọ́n máa ṣí dátà fún yín.
Ok, Mo ní sí kí n kọ́ sójú screen wáyà rẹ̀.
Ó tì wọ́n máa pe nọ́mbà yẹn, má kọ síbi ẹ message ìyá wa yẹn ló ṣe hi, ẹ lọ message wọn,
Public lẹ́wà.
Àwọn dà? Ok,
àwọn ni wọ́n ṣe hi yẹn. So ẹ tẹ̀síwájú ìbéèrè yín, nǹkan tẹ́ bá wá.
ok, ọ̀dà.
Àmọ́ ẹ má gbàgbé tẹ́ tó wọlé, ẹ mọ̀ ètò tá à ń ṣe ń bí a máa ń sọ̀rọ̀ nípa Muslim.
Ìbéèrè tí mo ẹ
Ms ẹ bá wa mú Quran, Muhammadu, Hadith, Saudi Arabia, ẹ ṣe.
Muslim ni mí, ṣé ń gbọ́, ọmọ Ìlọrin sì ni mí pẹ̀lú. Àmọ́ but àwọn tí ń bá iṣẹ́ jù ní Kwara yìí, àwọn oníṣẹ̀ṣe ni, torí ọlọ́kadà ni mí, mo dẹ̀ máa ń gùn ọ̀kadà, but kò síbi tí wọ́n ń lọ tí mi lọ. Kódà Ilé Ifẹ̀ àjọ máa ń lọ ni, Ọ̀ṣun Òṣogbo àjọ máa ń lọ ni. Bóyá ẹ lè mọ̀ wọ́n gan. Àwọn ẹni tí wọ́n popular, ṣé ń gbọ́ tí mò ń sọ?
Ẹ ara mo fọgbọ́n sọ̀rọ̀ yín kán máa gbé yín láàárọ̀ ọ̀la o.
Ta ló gbé mi láàárọ̀ ọ̀la?
Ah, àwọn àfáà yìí náà ni
Wọn ò lè gbé mi.
wọ́n ń gbá àwọn èèyàn kiri
Ṣé tí mo sọ, ṣé tí mo sọ yín báyẹn?
Ẹgbọ́n òṣèlú. Kí lẹ wá ní fún wa gangan, kí lẹ fẹ́ bá wa sọ? Wọ́n ti ní kọ̀.
Mr. Adeniyi, ẹ lè gbóhùn sókè lọ tó dé.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ̀.
Ah. Ẹ́ Mi ì tí sùn.
Ṣé Muslim ní àbí Christian?
Christian.
Kí lẹ ní fún wa?
Muslim la ní kó ṣe é lò kó wá sókè so.
Ẹ jẹ́ kí n sọ ohun tí mo sọ lọ fa olówó Èkó.
Wọ́n mú tiyín náà àròbẹ́ ní kọ́
Ní kọ́
Ẹ mo
ni.
Ṣé mi?
Ẹ tẹ́ bá ti lọ́wọ́ wò mí, a lè gbọ́ yín mọ́, a gbọ́ nǹkan kan látẹ̀.
Ókè mi lọ bò mí gbó, ṣé ẹ ti wá gbọ́ ohun tí mo sọ báyìí?
À ń gbọ́ yín.
Ẹ̀hẹ́n. Àyè tí mo ní mò ń bá yìí sí àwọn oníṣẹ̀ṣe ni ṣe ni mo sọ yín báyìí, ẹ mọ̀ wọ́n gan torí àwọn náà popular dáadáa, ọ̀kan jẹ́ Ifá wet.
Wọ́n dárúkọ wọn, ẹ sọ nǹkan tó bá fẹ́ sọ ni.
But tí mo fẹ́ béèrè ni pé sí àwọn àáfàá sìn sí àwọn ni wọn ò dáa ní àbáwọn àáfàá tẹ́lẹ̀?
Kí ni ìyàtọ̀ ajá àti ehoro?
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé àtàfà tẹ́lẹ̀ ẹ máa gbọ́ àti àfà tẹ́lẹ̀ àtàfà sìn, àwọn ò lè ṣèdájọ́ wọn, a ṣèdájọ́ àfà.
Ìbéèrè mo béèrè ìbéèrè mo béèrè. Bẹ́ẹ̀ sà.
Nǹkan tá à ń ṣe ni pé èmi tẹ́ ń rí, Muslim ni mi tẹ́lẹ̀, MS Muslim lẹ́mẹ̀sì tẹ́lẹ̀.
Ok. Ọ̀dà.
Àkànbí ọlọ́ba Muslim, Big Joe, tẹ́ bá wọlé ẹ máa mú ẹ ń ṣàlejò.
Ṣé wàá ń gbọ́ ọ̀rọ̀ mi sà?
Ẹ máa gbọ́, Àkànbí ọlọ́ba Muslim ni wọ́n, èmi Muslim ni mí, so mo mọ̀ nípa Islam ni mo ṣe ń sọ nípa Islam, ṣe gbọ́.
Ṣé ṣé ń gbọ́rọ̀ mi sà? Ó yé mi, ó yé mi, but bí n ṣe máa ń gbọ́ àwọn prógámù yín yẹn ló jẹ́ kí n fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Nítòsẹ̀ ni pé ní ó ti pẹ́ sẹ́yìn ṣá, wọ́n máa ń pe àáfàá kan ní àáfàá ìdásọ̀láti ńlọrọrin. Ṣe ni mo sọ yín báyìí?
Àmọ́ Sọlá ti
Sọláàtì, àáfàá Sọláàtì ńìlọrin, wòlíì ni.
Òun náà gbìyànjú.
Agbọ́tàn wọn, àmọ́ but wọ́n ní wọ́n ṣe kíní kan, but mo débi ibẹ̀, mo sì fojú mi rí i, torí tí wọ́n ní wọ́n ṣe ni pé wọ́n ní pé wọ́n odò Ògùn, odò kan bẹ ní odò Ògùn lọ́nà Alápá, pé ọmọ kan kó síbẹ̀, ó lo 3 days sínú omi. Wọ́n á lọ sọ fáfà yẹn, àfà yẹn wá débẹ̀, ó wá pàṣẹ fún odò pé kí ọmọ tó kó sínú odò kó jáde. But èmi gbọ́ tán ni, but mo débi odò gangan gangan, wọ́n wá ní ó pàṣẹ fún omi pé níbi tí omi gbúdọ̀ dé nì, omi ò sì kọjá bẹ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí, ó sì lómi ò gbúdọ̀ kọjá bẹ̀ títí tílé ayé parẹ́.
Ẹ̀hún, so Mr. Gbàfọ́lọ́run, nǹkan méjì ni.
Yes sir. Yes sir.
Ẹ̀hún, ọmọ Èkó lèmi àti ráwọn èèyàn tó máa ń kó sómi, ìmíì máa wá padà, ó lè pẹ́, ó máa kú, ìmíì dẹ̀ lè jáde padà tí ò ní kú. Ìyẹn máa ń ṣẹlẹ̀ tí ò ń ṣọ̀rọ̀ pé bíyà wọ́n ṣe nǹkan kan bọ̀ nípa pé bàbá yẹn sọ pé kómi dúró síbì kan yẹn, ilá ni. Tẹ́ bá ń gbọ́ ilá,
Irọ́ ni.
àsáró gidi ni. Tẹ́ bá ń gbọ́ àràbù level, bàbá ńlá àsáró gidi ni. Torí àwa mọ̀ pé nínú Kùránì kò sí
Ọ̀rá ẹyẹ tó wá.
Múlẹ̀.
àdìsí náà àti Kùránì tó lè ṣe nǹkan.
Múlẹ̀ gidi múlẹ̀.
So irọ́ gidi ni.
Ní agbára Quran náà lò ní àbí agbára ilẹ̀ adúláwọ̀?
Irọ́ ńlá ni. Ẹ tẹ̀síwájú. Níbo ló ti fẹ́ rí Kùránì?
Agbára ilẹ̀ adúláwọ̀ kọ́ o.
Agbára Quran.
Èyí ń bá wọn ṣẹ́ ń gbọ́.
Agbára Quran náà lò.
Èmi ò mọ tí wọ́n lò, èmi ò dé bá wọn. Ṣé ni mo sọ yí báyìí? Ẹ̀kejì ni pé nínú Ìlọrin lóòjọ́ kan, òjò ọ̀rọ̀ mo gbọ́njú báyìí ni wọ́n sọ yín fún mi. Òjò ọ̀rọ̀, gbogbo àfáwà ṣáàdúrà òjò ọ̀rọ̀ ṣé ó kà máa dín, ó sì sọ fún Ọlọ́run pé kọ́lọ̀ wọlá pé òun ò súnmọ́ obìnrin kankan mọ́ yàtọ̀ fún ìyàwó lè nìkan. Ẹni tó pẹ́ kù ló ń bibẹ̀ lójọ́ náà, òjò bẹ̀rẹ̀ sí ní rọ̀ ni. Kí ló fà òjò dẹ̀rọ̀?
Irọ́ lásán.
Ẹ̀hún, gbàfọ́lọ́run, gbogbo àwọn tó wà níbí ló mọ̀, àwọn tó wà nísàlẹ̀ náà mọ̀.
Èmi mo gbọ́njú bá ní o.
Nílẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ nílẹ̀ Yorùbá, ẹ máa gbọ́ nílẹ̀ Yorùbá, gbogbo ilẹ̀ Yorùbá, tẹ bá fẹ́ ṣe pàtí, tójò bá fẹ́ rọ̀, alọ́wọ̀n tó máa mú òjò, wọ́n máa ṣe lójú yín báyìí, wọ́n máa gbé nǹkan yẹn síta.
Mo gbọ́njú bá ní o.
Tójò bá fẹ́ rọ̀, wọ́n máa mú. Tí òjò bá tún rọ̀ náà, wọ́n máa ṣe tójò máa rọ̀. Nǹkan yẹn, àwọn nǹkan tá à ń sọ fún yín nìyẹn pé àwọn ará bíi náà lọ kọ́ wọn nǹkan yẹn, wọ́n wá fi ẹ̀sìn, wọ́n fi di àwọn tó kù wọ́n jẹ́ kọ́ mọ̀ pé à máa ń satira kan wèrè ti ṣètò parí. Ẹ mọ̀ òun la fi sọ pé ẹ má jẹ́ kó máa tàn yín. Òun ti ṣètò yẹn, á kàn wá ta, ó lè ní ẹ ó lè wá sọ̀kan yẹn lójú àwọn èèyàn lóòótọ́, bọ̀ ó ti ṣètò yẹn lẹ́kùn lè play ọlọ́gbọ́n lọ́lọ́dẹ, ó gbé wọn mọ́ra ni níbo.
Ọ̀rà. Ṣé kí tó
Ẹ
ó ti ń yé mi bọ̀
Ẹ jọ̀ọ́,
Ṣé
díẹ̀,
olówó Èkó.
láìla tí wọ́n
ẹ jọ̀ọ́,
ó ti ń yé mi sẹ́.
á kà láìla òjò máa rọ̀.
olówó Èkó, olówó Èkó, olówó Èkó, ẹ jọ̀ọ́, ẹ drop mi, etí mi ó.
Olówó Èkó, olówó Èkó.
Àwọn people yìí wọ́n máa lọ gba oògùn lọ́wọ́ àti mo mọ̀ dáadáa tó ti wá sínú palace wa tó wá gba nǹkan Tó fi mọ́ òjò. Àwọn àfáà wa máa lọ gba nǹkan lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn aláwo. Wọ́n máa náwọn ẹ drop mi, ẹ drop mi, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ ṣáà gbé mi bọ́lẹ̀.
Olówó Èkó.
Ẹ gbé mi bọ́lẹ̀.
Olówó Èkó.
Ẹ̀hún gbà fọlọ́run, ẹ jẹ́ ká béèrè nǹkan lọ́wọ́ yín. Ṣé ìgbà tí Muhammadu wà láyé, ṣó ṣe mírèkù kankan? Ẹni sùúrù náà, dúró náà. Ṣé Muhammadu ṣe mírèkù kankan? Èmi fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ mọ̀ Muhammadu ni wọ́n tẹ̀lé, òun ló fún wọn ní tírà àti Kùránì àtàdís.
Ẹ mọ́tò ṣẹlẹ̀.
Ṣé ó ṣe mírèkù kankan? Ẹ jẹ́ kẹ́yìn kankan ti bẹ̀ wò.
Èmi ò bá nàbí. Ṣé ń gbọ́rọ̀ mi? Ẹ jẹ́ tó wá lé kan sí yín. Látìgbà tí mo ti gbọ́njú, mo gbọ́njú bá pé ìgbín jáde láti inú òkun, wọ́n sì kọ́ láìláì lọ́la òsìlà, wọ́n parẹ́, wọn ò rí parẹ́ sí irọ́ lélẹ́yìn náà ní àbótọ́.
Ẹ̀hún ẹni sọ ẹ̀hún Àkànbí ló máa ṣe lé. Àkànbí, Àkànbí, Àkànbí.
Irọ́ ni.
Àkànbí, ẹjọ́ ṣẹlẹ̀ ẹni fóònù kejì àbí ṣẹ́ MS ní fóònù mi? MS kẹ́ ẹ bá mi gbé nǹkan kan jáde. No, Àkànbí, ẹ̀yẹ máa ṣe lọ́dà bẹ́ẹ̀ ń ṣe Facebook MS.
Mo lè gbé jáde náà pẹ̀lú system.
Ẹ tẹ Ta lọ́lọ́run ní YouTube, ẹ gbé ibi tí Ta lọ́lọ́run ní Ifá yọ lára agi. Ẹ jẹ́ ká fi ṣàpẹẹrẹ fún bọ́dà wa yìí, ká dẹ̀ sọ bó ṣe jẹ́. Ẹ gbé jáde. Ṣe rí gbogbo àwọn lámbà tó ń múlẹ̀ yìí, ìgbà àwọn kan ojú wọn dúdú, wọn ò lè mọ̀ àwọn nǹkan yẹn lọ́pẹ̀ ní sàkámàǹjẹ. Kò sí nǹkan tí Islam fi ń polówó, wọ́n máa fi ìpolówó ni pé kó fi fa ojú yín mọ́ra pé ah, ẹ kàn tẹ́ pé Ifá yọ lára agi ní YouTube, ó máa gbé jáde ká fi ṣàpẹẹrẹ fún wọn Ta lọ́lọ́run. A máa wá ṣàlàyé story yẹn fún yín sìn. Kò sí lámbà táwọn aráabí ṣèbí lẹ́nujọ́ mẹ́ta ìwọ́n lọ́mọ kan mú Kùránì wáyé. Ṣé ẹ gbọ́? Gbàfọ́ náà ẹ bá rántí ìgbà tí fóònù ò tí ì pọ̀, ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lọ́mọ máa ń gbé Kùránì wá, ọ̀sẹ̀ ọ̀sẹ̀. Nígbà tí fóònù ò tí ì sí. Ó yá, gbogbo ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
MS, ẹ gbé sí tó tóbi.
Ifá tiẹ̀ ni. Allahu Akbar.
Play dada MS ẹ̀ kí gbogbo èèyàn rẹ̀.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
So Mr. Gbàfọ́lọ́hún, ṣèbí ẹ rí fálára gi ṣé tí tó sọ̀rọ̀, kí lẹ rò sí nǹkan yẹn? Ṣe MS bá wa mú ìtẹ̀ kí gbé wọn débẹ̀?
Ó ti tó bá.
Gbàfọ́lọ́hún, kí lẹ rí lára nǹkan yẹn, Ifá yọ lára gi?
Bẹ́ẹ̀ni, but
Kí lẹ, báwo lẹ ṣe yí sí?
Èyí ń bá wọn, ṣé ń gbọ́rọ̀ mi?
Ẹ ní sùúrù jàre, ká gbé yín débẹ̀ dẹ̀ níyùn báwọn. Nígbà tí wọ́n gbin igi ní kékeré, àwọn Ta lọ́lọ́run wá lọ kọ Ifá sí pé tó bá ti wá dàgbà, àwa fi ṣe experiment yìí fọ́wọn èèyàn pé lámbà ni o. Wọ́n lọ gbin igi láti kékeré, ìgbà tó gbìn, wọ́n dẹ̀ kọ Ifá sí. Bó bá ṣe ń dàgbà, ìyẹn mọ Ifá tọkọ sí yẹn náà máa tóbi. Ṣó ti ń yé yín, bọ̀dá mi?
Oye.
Ṣé mọ̀ pé ẹwẹ́ kan wá wò ó sìn bíyà 50 years sísìn, tí ibi tí wọ́n lọ kọ́ sínú igbó yẹn tó bá wá develop, táwọn èèyàn ti ń kọ́lé síbẹ̀, kí ó wá ṣeéṣe kọ́ máa wá gégi yẹn, àwọn tí wọ́n wá wà lágbègbè yẹn, wọn ò dẹ̀ mọ̀ pa nǹkan yẹn, wọn ò rí nǹkan yẹn, kọ́ wá déédéé rí. Ṣé mọ̀ pé tó bá lọ pọ̀ àwọn èèyàn, á dàbí nǹkan ìyàlẹ́nu pé ah, Ifá yọ lára agi. Ṣé mọ̀ pé ẹni tí ò mọ̀ bó ṣe bá dé máa wò pé ah ah, nǹkan ara ń bára ní o. Bọ̀ ṣé mọ̀ pàwọ́ tá a mọ̀ ọ́ pé a fẹ́ fi sọ̀rọ̀ fọ́wọn ọmọ èèyàn, a fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fọ́wọn ọmọ Yorùbá wa, kọ́ lè mọ̀ pé láǹbà lọ́wọ́n àáfàá múlẹ̀, àṣàrò elépo lọ́ múlẹ̀. Ṣùgbọ́n òun lẹ wá rí ìgbà tí igi yẹn ń dàgbà, Ifá yẹn náà ń tóbi. Bí igi ṣe ń dàgbà, Ifá máa tóbi. Bí igi ṣe ń dàgbà, Ifá máa tóbi. Ṣó ti yé yín, bọ̀dá mi? Ẹ má jẹ́ kó gbé yín mọ́ra o.
Láfikún, olówó Èkó.
Oyè, olówó Èkó.
Ẹ tẹ̀síwájú.
Ẹni sùúrù àfà, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ní real life, MS, ẹ gbé mi sí bísíkì kí wọ́n wo ẹranko tí mo gbé yìí.
Ó ti mo rí náà.
Ẹ jí kán gbé sí bísíkì káwọn èèyàn ó rí.
Mo àgbọ̀nrín àbí olùkọ́ lélẹ̀.
Ẹran yìí wọ́n ń pè ní àgbọ̀nrín.
Àgbọ̀nrín náà mo mọ̀.
Ifá ni wọ́n tẹ̀ sára ẹ̀ yẹn, sẹ́nìkan ló tẹ̀.
Ọlọ́run náà ló tẹ̀.
Nǹkan tó ń pè ní real life nìyẹn. Ìgbà míì ẹyẹlé ó máa forí gúnlẹ̀ nínú kábà báyìí, gbogbo àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá wọn máa pín káàkiri. Ẹranko òun lè ṣe bí èèyàn, àwọn èèyàn la lè ṣe bí ẹranko. Ṣe understand? Eléyìí gẹ́ ó dàbí ẹ̀rí máa jẹ́ mi ìṣó. Ṣe wá rí ẹ̀rí àgbọ̀nrín tẹ̀ ń wò yìí? Kò sí àwọn ọlọ́dẹ tí wọ́n máa ń sọ nínú interview wọn, kò síbẹ̀ sí lè tọ́wọ́ ọ̀bọ̀n tó tẹ bá yìnbọn sí ojú ibi tí wọ́n tẹ ojú fásì yẹn, ìbọn ò lè wọlé síbẹ̀. Kò sí bọ́lọ́dẹ wọn ti mọ̀ bọ́ yìn tó bá yìnbọn síbi àwọn funfun yẹn, kò wọlé síbẹ̀. Ṣé tá a bá sọ pé iṣẹ́ Ọlọ́run ọba Elédùmarè òun lẹ́ ń wò lára ẹran yìí, kò sẹ́nìkan tó kọ́.
Tí ẹyẹlé bá forí gúnlẹ̀ nínú Kàábà, àbí tẹ́nìkan bá ṣe ràkúnmí tó wá ń kírun tí ràkúnmí yẹn wá ń ṣe bẹ́ẹ̀ yẹn, ihun tó rí tó lówó rẹ̀ ń ṣe òun ló ń bá ṣe. Àwọn ẹyẹlé tó máa forí gúnlẹ̀ nínú Kàábà yẹn, ihun tó rí tó ń ṣe níbẹ̀ òun ló ń ṣe. Ẹranko lè ṣe bí èyí tẹ́ bá ra adìrẹ àbí wúrẹ́, tẹ́ bá ń bá a sọ̀rọ̀ láàrin 6 months, gbogbo ohun tẹ́ ń sọ fún wa máa gbọ́.
Yà ń gbọ́ yín.
Olówó Èkó, èyí ń bá Ẹ má bínú, ìlú wo gẹ́gẹ́ lẹ wà báyìí?
Gbọ́ yẹn, tẹ̀síwájú. Ṣé mi mo wà ní Benin Republic.
Ok, ẹ̀yin tó wá sọ̀rọ̀ fún yín ṣe rí eléyìí, ó kò pé wọ́n ní wọ́n ní o, mo fojú mi rí ni, mo dẹ̀ débẹ̀ ní Asa local government ní Bala.
Èwo lẹ tún rí? Èwo lẹ tún rí?
Igi kọ Allah tí mo sọ yín báyìí.
Ṣe bá pẹ̀lẹ́ kan mo fún MS ẹgbẹ́gi yẹn sí padà mí, ṣó yẹ kẹ́tì ẹ̀tún ẹni sùn, ṣó yẹ kẹ́tù sọ mi MS ẹgbẹ́gi yẹn sí.
Wọ́n dẹ̀ ó yé. Ọ̀rọ̀ yín yé mi. Àmọ́ but igi tó Igi kọ Allah ẹ̀, ṣé wàá gbọ́ igi tó kọ Allah?
Mo ti gbọ́ igi kọ àlá MS ẹgbẹ́ sí. Ẹ̀yin tún yìí ń gbọ́ MS ẹgbẹ́gi tó kọ ifá yẹn sí, a ti ṣàlàyé fún yín.
Ṣé ń gbọ́ mi?
Tún yìí A ní lámbà ló mú fún yín.
Àló yé, ẹjẹ́ sọ̀rọ̀ mi délẹ̀. Ẹ ọ̀dà àti gbọ́. Ṣé ń gbọ́rọ̀ mi?
Ṣé MS ti sùn ní MS? Ẹ jẹ́ kó tóbi, ẹ jẹ́ kó tóbi.
Allahu Akbar. Allahu Akbar. Ifá tiẹ̀ ni.
MS kò tóbi.
Allahu Akbar. Allahu Akbar.
Ms wọ́n ti ń sùn MS.
Mi ò sùn, ṣé kò tóbi báyìí?
Ẹ jẹ́ kó tóbi, ẹ̀yin kọ́ lẹ́wọ̀ àánú tó tóbi.
Allahu Akbar.
Ok.
Every religion ló ní nọ́mbà ṣẹgẹt.
Ifá tiẹ̀ ni.
Hello.
Allahu Akbar.
MS ẹ ti fẹ́ sùn ni.
Mi ò, mò ń bọ̀, mò ń bọ̀.
Allahu Akbar.
Ọlọ́run ló kọ́ mi. Nígbà.
Allahu Akbar. Allahu Akbar.
Ṣẹ́rí tó bá pẹ́ èèyàn tó máa ń tó bá wà lórí
Àkànbí ẹ fọ́ rí MS mọ́kàbá MS kò tóbi sẹ́ẹ̀, ẹ gbé sí tó tóbi kẹ́dẹ̀ play ẹ̀ fún wa. Ẹ drop MS Àkànbí.
Ah, ẹ fẹ́ drop host.
Àgbà tó sì gbé wa débi tá à ń lọ ńkọ́, ó yẹ play ẹ̀ padà.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
So ẹ jẹ́ kí tuntun kìíní sọ fún bọ̀dà wa ilé ẹ̀kan torí wọ́n yìí sọ pé wọ́n ní àwọn rí àlá lára.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar. Allahu
So MS ẹ wá ẹ mútu ẹjọ MS. Igi yìí, igi yìí, àwọn ta lọ́lọ́run wọ́n gbin igi láti kékeré.
Ifá.
Ẹ mọ̀ pé iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ àwọn bàbá wa. Ìgbà tó wá ń gbin igi, aláfẹ́ fi ṣe àwọn nǹkan táwọn Muslim máa ń ṣe pé ká fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn wa. Ìgbà tí igi kéré tó ń gbìn, wọ́n wá kọ ifá sí i. Mo tún sọ fún ilé ẹ̀kan bí ẹ̀gbọ́n gbà tí mo sọ tí ibi tí wọ́n gbin igi sí, tí àwọn ó bá ti wá di ìlú tó àwọn èèyàn ti kọ́lé síbẹ̀, àwọn tí wọ́n rí nǹkan yìí, tí wọ́n rí àwòrán yìí bá ṣe kàn fi ṣe àpèjúwe fún àwọn èèyàn, ṣé mọ̀ pé tí wọ́n bá rí igi, wọ́n wá ní ah, ifá lára igi. Àwa dẹ̀ ń sọ pé àwa ta lọ́lọ́run ló kọ́ síbẹ̀ pé ká fi ṣèdánilẹ́kọ̀ọ́ fún àwọn èèyàn. Bí igi ṣe ń dàgbà nífà yẹn ń tóbi. Ẹ̀dẹ̀ tún yìí sọ pé wọ́n rí àlá lára igi, a ní wọ́n lọ kọ́ ni. So mi wọ́n fẹ́ sọ fún yín ju èyí tí mo sọ lọ.
Ọ̀dà àti gbọ́ mo gbọ́rọ̀ yín, pé ọ̀rọ̀ yín yé mi. Ẹ wá jẹ́ kí
Ẹ máa gbọ́ kíta lọ́lọ́run kó dépò àwọn èèyàn mọ́ rí kíní ifá lára kírun èrò wá ya lọ bẹ̀ kó gbé kámẹ́rà lọ. Tó bá ti wá débẹ̀ kó ẹ̀ṣẹ̀ mọ́ wá sọ fún wọn pé ìdánilẹ́kọ̀ọ́ ni bó ṣe rí nìyẹn, àwọn yẹn kàn parọ́ fún yín ni.
So láti buttress nǹkan tó lówó tó ń sọ.
Àlá lára igi báwo? Ẹ máa gbé, má bínú, àlá yọ lára igi. Ìgbà tí wọ́n pa Muhammadu pẹ̀lú májèlé, àlá ò lè yọ sínú Muhammadu kó pa májèlé yẹn rẹ́. Ẹ jẹ́ ká máa sòótọ́ fúnra wa náà, bọ̀dá mi.
Olówó Èkó.
Ẹlẹ́yìn náà fojú yín rí.
Olówó Èkó. Olówó Èkó.
MS, ẹ gba máìkì, ẹ bá wọn sọ̀rọ̀, àbí tẹ́lẹ̀ bá fẹ́ bá wọn sọ̀rọ̀, mo ti parí iṣẹ́.
Àti ọjọ́ tí ń rebi àná, àsìkò ti lọ.
Olówó Èkó.
Mr. Gbàfọ́lọ́hún, kí lẹ tó fẹ́ sọ?
Ẹ ní tí mo fẹ́ sọ ni pé ẹ jẹ́ n sọ̀rọ̀ mi délé, ẹ jẹ́ ṣàlàyé.
Ó yá, ó yẹ sọ délé, ẹ sọ délé.
Ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ̀hẹ́n, tẹ́ ẹ sọ ń sìn, ó yé mi pé wọ́n lè kọ́, àmọ́ eléyìí tí ń sọ fún yín yìí, ẹni tí ó bá ní ẹni tí ó sọ pé kinní kan ló lẹ́rìí, ẹlẹ́rìí ń bẹ lọ́run, ń bẹ nílùú Bàlà, wọ́n gé igi, igi sì tún sọ dí padà. Wọ́n gé igi yẹn, ń bẹ ń bẹ dùn ní Ọlọ́run mi ní sọ̀rọ̀ yìí.
Ẹ but
Kálá ló wá sí i, kálá ló ṣe.
MS, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá bàbá sọ̀rọ̀.
Ní Bàlà, ní Asa local government, ní Bàlà, Asa local government.
Ooo, bàbá. Bàbá.
Mò ń gbọ́rọ̀ yẹn sà.
A ní ò sí nǹkan nílẹ̀ Yorùbá o.
Ẹ mò ń gbọ́rọ̀ yẹn mà.
A ní kò sí magic, àwọn magician wà o, but à ń sọ fún yín pé gbogbo àwọn kíní yẹn, irọ́ ni sẹ́ẹ̀. Bí mo ṣe jẹ́ ọmọ yín yìí, ẹ̀gbọ́n mi.
Nígbà ọjọ́ wedding mi, ẹ̀gbọ́n mi Mójó àáfàá ni, Ilé Ifẹ̀ dẹ̀ láti ṣẹ̀ wá. Wọ́n wá ṣe àdúrà kan nílé wa, òdú ni wá níbi tá à ń gbé, àìṣàìmọ̀fólókò. Wọ́n gbé àáfàá ńlá kan báyìí wá, ó wá ṣe àdúrà. Compound wa nìkan lòjò ti rọ̀. Wọ́n máa ń ṣe bàbá mi, ẹ gbójú náà. You dey whine us ni.
Ọ̀dà ni wọ́n gégi yẹn ní kí n ò wó.
Bàbá.
Ọ̀dà, mo ti gbọ́ yín. Ọ̀dà.
Ṣe ní sálà ló
Ọ̀dà, mo ti gbọ́ yín. Ẹ jẹ́ tó ń fún yín ní mi.
Àáfà, ẹni sùúrù, sálà ló ṣe ni.
Àkànbí, ẹ má bínú, gbogbo ilé ẹ̀hún gbà fọlọ́run ṣẹ́yìn ní dán tẹ̀lé ṣe pẹ̀lú Quran abadisi fún wa ń sìn ẹ jọ.
Yes sir.
Torí ẹ̀ ń tẹnumọ́ pé kinní nǹkan kan wà, àtúnṣe nǹkan fún yín pé ṣé mọ̀ pé májèlé ló pa Muhammadu?
Èmi ò ní dán.
Ṣé Muhammadu lágbára aláàlágbára ni kò gba Muhammadu lẹ̀ torí ọ̀rọ̀ ní òye wa, májèlé ló pa á tó já ìfun ẹ̀ bútẹ́bútẹ́ báyìí.
Ọ̀dà, mo ti gbọ́ sir. Mo ti gbọ́. Ọ̀dà. Ẹ jẹ́ ẹ jẹ́ tó ń ẹ jẹ́ ń béèrè kan, ẹ jẹ́ tó ń fi mi, ẹ jẹ́ tó ń sọ mi, ṣé mo tún lè sọ mí?
Ikú Ẹ sọ last chance.
Àdá fún yín. Ṣé Ibrahim Niass, ṣé ń gbọ́rọ̀ mi? Bí wọ́n ṣe kú,
Tani?
Wọ́n yọ lára ògiri àbí wọ́n yọ lára ògiri?
Tani?
Ṣé Ibrahim?
Ṣé Ibrahim kú pa?
Ṣé Ibrahim?
Níbo ní ti ń yọ lára ògiri?
Àkànbí, ẹni sọ, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, gbà fọlọ́run.
Ṣé Ibrahim Niass ni?
Ṣé gbà fọlọ́run, ṣe ní kọ̀ǹpútà? Ẹni sùúrù, gbà fọlọ́run, ṣe ní kọ̀ǹpútà?
Ṣé Ibrahim olówó Èkó ẹni kan lọ.
Ẹ̀yìn ní kọ̀ǹpútà lẹ́yìn tí mo
No, Àkànbí, Àkànbí, a gbọ́dọ̀ sọ̀kan fún bọ́dà wa kí wọ́n lọ ṣèwádìí.
Projector, bóyá projector ni.
Ẹ ṣe ní kọ̀ǹpútà? Wọ́n máa pè nǹkan ní beam or projector.
Ẹ̀yìn ní kọ̀ǹpútà lẹ́fọ̀n.
Ṣe rí ojú ọ̀run tẹ̀ ń wò yìí? Ó ní nǹkan tó bá tẹ àwọn China ní àwọn òyìnbó yìí náà ni, tó bá tàn wọ́n máa kọjú ẹ̀ sí ojú òfurufú, ó dẹ̀ máa form nǹkan tẹ́ bá tó bá tí wọ́n bá yà sí, ó máa form ẹ̀.
Ẹ dẹ̀ máa rí lọ́ọ̀kan.
Tí wọ́n bá ẹ máa gbọ́ ẹ dẹ̀ máa rí lókè. Wọ́n tún lè ṣe débi pé distance wọ́n lè ṣe ní bí Kútọ́nù ń sìn, ibi tó bá jẹ́ border Nàìjíríà, ẹ máa rí ní òkè ibẹ̀ látọ̀dọ̀ tí àwọn àwa tí àwa Kútọ́nù bí náà máa rí. Tí ara ògiri náà, wọ́n lè ṣe bákan náà sára ògiri. Tẹ́ bá rántí nígbà tá a kéré, a máa ń wọ àwọn fíìmù kan tó jẹ́ pé aṣọ lásán ni wọ́n dẹ̀ máa ṣe kí. So àwọn nǹkan wà tá à ń sọ pé sàká máa ń jẹ Níyàsí yọ lára ògiri. Níyàsí tó kú sílùú èyìnbó tí kò lè jira ẹ̀, kò lè gbára ẹ̀ lẹ̀, àbẹ́ ẹ̀ mọ̀ bí Níyàsí ṣe kú, inú ẹ̀ máa wù kú mà níbi ẹni tó mu tó omi dikúdi.
Tó mu nọ́nà yìí.
Nǹkan tá à ń sọ fún yín pé ẹ̀yin èèyàn wa, ẹ má jẹ́ kó máa fi nǹkan yín kiri máa yí yín. Níyàsí tó yí ikùn ẹ̀ wúkú tí ò gbára ẹ̀ lẹ̀, ẹ wá ló yọ lára ògiri àwọn.
Lásán.
Ms, ẹ play orin Benny Lee. Arabu level, ẹ play orin Benny Lee.
Olówó Èkó Níyàsí lágbára ní òṣè 24 hours light fún wa.
Arabu level, Arabu level, irọ́ lásán ni Arabu level, ọ̀gá ọ̀.
Ọlọ́run ọbẹ̀ lẹ́dùnmọ̀ yọ ṣàánú wa o.
Olówó Èkó, àmì àmì àmì, olówó Èkó.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Olówó Èkó.
Hello. Ẹ̀yà ṣe rí.
Ṣé ẹ mọ̀ pé àfáà kan náà tó wà tí ń bẹ lọ́fà, wọ́n pè ní ṣé búlára.
Gbogbo àwọn àfọwọ́nìdọ́gbọ̀n gan lẹ́ǹkan orúkọ
Ṣé ẹ mọ̀ pé àfáà ẹ̀
Wọ́n máa ń bẹ́kú sọ̀rọ̀ àbí wọ́n máa ń pàṣẹ fáwọn eku.
ẹni
Ìyẹn lè sùn, ó lè lóhùn tí wà l'Amẹ́ríkà ajíṣe bíi Mọ́mọ́dú.
kí lẹ sọ?
Olówó Èkó àti Àkànbí Ọlọ́ba, nǹkan tèmi kàn, my own contribution to this ọ̀rọ̀ yìí ò ní pé màá Ọlọ́run nínú àánú ẹ̀ and Elédùmarè ọba tó jẹ́ pé àwa nígbàgbọ́ nínú rẹ̀, a máa wà pẹ̀lú wa. Olówó Èkó, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀tẹ̀. Ọlọ́run Elédùmarè á máa jẹ́ kẹ́ ẹ tẹ̀síwájú, á máa wà pẹ̀lú yín nípa ọgbọ́n àti ìmọ̀ àti òye. Àkànbí Ọlọ́ba, ò ní ṣìṣe o.
Àdúrà ni.
Ọlọ́run nínú àánú ẹ̀ á máa bá mi dúró tì ẹ́.
Ẹ̀jẹ̀ á nílẹ̀ nípa Àkànbí Ọlọ́ba pé Àkànbí Ọlọ́ba send account ẹ̀ kí n send 50 million sí ọ àfàdúrà.
Láti sísìn. Kí ló sọ?
Mo ní ìdí rẹ̀ nìkan pè wípé Àkànbí Ọlọ́ba send
Àkànbí Ọlọ́ba, send the account number. Ó sórí o kì í tó wáyé pé ojú owó lọ, Ọlọ́run ò ní ṣe é. Ó ti ipò tó wà, ó kì í ṣe ipò ẹni tó ń wá owó. Owó ló máa wá ní ó máa wá ẹ. Èló ni mo fẹ́ fún ẹ? Àjọ wà nílùú òyìnbó ni. Èló ni mo fẹ́ fún ẹ tó fẹ́ jọ ẹ lójú? Olówó ni, ọlọ́rọ̀ ni ẹ, ẹni tó níláárí ni ẹ, ọmọnìyàn ni ẹ. Sórí nǹkan ṣe, let me tell you one thing.
Àwọn tá à ń sọ nípa wọn yìí, tí nǹkan tá a dúró lórí tá à ń jà fún yín, àwọn náà mọ̀, kì í ṣe pé wọn mọ̀, ṣùgbọ́n torí pé ọjọ́ náà àti jẹ. I love you so much. Sori, let me tell you one thing. Tí Àkànbí ọlọ́ba tó bá fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ á ní àwọn èèyàn pé àwọn atọrọjẹ, torí pé ẹnìkan, kí ló ń pe orúkọ man yìí, Sheu Labib, èèyàn tó ní conscience ni, ṣùgbọ́n torí pé bọ́n ṣe brought everybody up nìyẹn, mùsùlùmí ní gbogbo wa náà láti lẹ̀ tọ́lọ̀ mi yé, but ọ̀nà tó fi ń jẹun nìyẹn. But Labib tẹ̀ ń wò yẹn, ẹ má yẹn parọ́ fún yín o, ó like Yorùbá o, ó like ìṣẹ̀ṣe o. Ẹ lọ kọ ọ̀rọ̀ tí mò ń sọ yìí sílẹ̀ kó.
Ẹni tó yẹ tó fẹnu já wáyà rẹ̀ níjọ́ mẹ́ta yìí, ó sọ pé tó àmọ́ nǹkan tó wà nínú Kùránì kan, nínú ìwé kan, tóun bá kàwé ẹlẹ́bọ yóò rẹ ní wọ́n rí wọn mú.
So Labib mọ̀, Labib problem ló jẹ́ fáwọn mùsùlùmí o, mi ò ṣeré o. Àdúrà tèmi ni pé Ọlọ́run nínú àánú ẹ̀, gbogbo àwa tá a wà ní platform yìí, Àkànbí Ọlọ́ba ní, MS Bàbá ní, Olówó Èkó ní, àti whoever, Ọlọ́run náà á máa ràn wá lọ́wọ́, kò ní jẹ́ àṣìṣe, kò ní jẹ́ àṣìlẹ̀tẹ̀, á máa mọ̀ ọ́ ṣe. Ẹ ń ṣe dáadáa o, ẹ dẹ̀ ti dúró gẹ́gẹ́ bí ọmọ ọkọ, ẹ kì í ṣọmọ àlè. Ọlọ́run nínú àánú ẹ̀, Elédùmarè, ọba tó dá ayé àti ọ̀run, yóò máa wà pẹ̀lú wa. Ṣé there is one thing tí mo fẹ́ kẹ́ tó wá go about àti ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta àtẹ̀sìn gbogbo ẹ̀sìn láyé.
Wọ́n lọ ṣiṣẹ́.
Kí ni ṣebí planet mẹ́sàn-án ló wà tá a mọ̀ nísìn? Ẹ̀sìn wo ló sọ nípa planet mẹ́sẹ̀sán? Kò sí now. And ìgbà tí ayé àkọ́kọ́.
Ẹ brọ́dà mi, kẹ́ tó gbóhùn, àwọn ò lẹ́sìn lẹ̀ Yorùbá o.